Me, I won't be involved, and I will never do it. Papariano, when we started Justice for Mohbad, you knew how I started, you know how stubborn I was defending Wunmi. And when I knew the truth, I didn't go inside as a coward. Do you understand? I came out, I apologized, and I changed my ways. But even then, wait,
Sam Jojo, can you stop right there? When you say that you have changed,
what did I change then?
are you saying that you now suspect that Wunmi killed Mohbad?
I've changed like what? Wait. Of course, I did suspect she did, but do I have proof? I don't have proof.
And you also believe that child doesn't belong to Mohbad?
Well, if you say so, but do I have evidence? I don't have evidence.
Well, if I say so, right?
Yes, of course. See, this Papariano, do I have evidence?
All right.
See, whatever we say, see, with everything we've heard online, this, even what I heard, it just, at the end of the day, everything turned to be gist, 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 gist. Wọ́n sọ pé, wọ́n sọ pé, wọ́n sọ pé.
Sam Jojo, leave Yomi alone. Leave Yomi Fabiyi alone. Leave Yomi Fabiyi alone. Leave him alone.
I should leave him alone.
Leave him alone.
So he should come again to come and scam you people public, abi. The leader said, wait, wait, wait.
Let Yomi do his thing. Do your own thing.
Do you know what he said yesterday? Do you know what he said yesterday? He said he will come out and he will say who killed Mike Mohbad, and if the government do not do anything, he will burn himself up, he will pour petrol, he will light himself up.
Sami Jojo.
And you believe that? And some gullible donkeys, I call them donkeys, they believe that.
Sami Jojo.
Sam Jojo, you should go and open your own live stream and
Sammy Jojo,
No, don't talk that one.
Sammy Jojo,
Have there been any time?
Let's talk about something else.
Have there been any time?
Let's go back to what we were saying before.
Hold on, Sami Jojo, just
Sammy Jojo, you keep us.
Let's go back to what we were saying before.
one question for you, Sami.
Sammy Jojo, you have
Hey,
Just one question, Sami Jojo.
keep us.
no more questions. Okay, yeah.
Have there been any time?
Sammy Jojo, you know I'm the one that asked you the question, and you haven't responded to me.
Have there been any time you shared anything with Yomi Fabiyi monetarily? Have there been any time?
There have never been any time me,
No, he has just explained himself.
I have never shared anything that had to do with monetary.
Sammy Jojo,
you have never dealt with
Why?
The only thing, let me tell you something.
you have never done business with you.
Hold
You have never
See, let me say this.
on, hold on, hold on. This question is kind of this.
Let me say this. Let me say this. At the point, hold on, hold on, hold on, please. At the point we talk, we call, they will send me some document. This is what they have done, this, that, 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 that. Do you understand? And then I felt like, okay, it's cool. But until I discover some things and I could not hold them back to myself. Baba, you see, if you tell me some things like, okay, this, this, this,
but Sammy Jojo, when you discover all those stuff you're talking about, why can't you come out and tell the public there?
yeah. Now, when I discovered, yeah, I wanted to come out and people, some of my people that I work with told me this, the backlash that I will face. Do you understand? And I should hold back because of the other camp. They will say this, that, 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 that about him and about us. It's going to affect we that we felt like we are fighting for justice. Shotoyin, shotoyin, shotoyin. Do you understand? But me, I am one kind of person like, when I see lies and more lies, more lies, I get frustrated with it. Me, I get frustrated with it. Because when I started Justice for Mohbad, I didn't start with lies. Fine. I followed propaganda. I followed unnecessary stories. That is the truth. When we all joined Justice for Mohbad, we were all following the same track of justice. And at the end of the day, propaganda came in.
Do you know? Do you know, Sammy Jojo?
I joined the camp. Yes,
Sammy Jojo, do you know what? Do you know what? I just don't want a situation. I'm the one that asked you this question we're talking about now.
yes.
I just don't want a situation whereby people will see you as a liar, and they will, because you just keep us in a dark light now.
Yes. Ah, well, I didn't.
We don't know what.
Mr. Easy, Mr.
Sami, Sami,
Easy, Mr. Easy, Mr. Easy.
Sami, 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 Sami.
The thing is this. Hold on, hold on, please.
What happened to the?
Hold, Mr. Sholake.
Like,
Before you ask me any question, I will soon drop now. I will drop now. Hold on.
No, no, no.
Before you ask me any question,
yeah.
the thing is this, yeah? Me, with all my antecedents on this Justice for Mohbad, I am not a liar and I have nothing to hide. The worst part of it that you can talk, that I say I asked you for money. That is the worst you can say about me.
Ìyẹn ò tiẹ̀, ìyẹn ò ní mínì, ìyẹn ò ní mínì, kò tẹ́ tí ò lè lówó lọ́wọ́ ẹ̀.
But ìyẹn ò dẹ̀ ní meaning, ẹ̀sà, ìyẹn ò dẹ̀ ní meaning.
Ìyẹn ò ní mínì, mo ń tẹ̀ gbà ẹ́ wọ́n.
But the truth
Sammy Jojo,
is this. The truth is this. See, I will say something to you guys here. Until you filter, hold on, until you filter people that comes into this Justice for Mohbad for their personal gain, we might not get what we want.
that way I muted.
Until, yes, last question, yeah, okay.
Okay, Sammy Jojo, let me ask you the last question before I get out from here.
And I'll soon get out because I'm drinking.
Sammy Jojo. Yeah, okay.
You're not going anywhere, Sammy Jojo. You have to update us.
I'm going. I am going. Me.
You're
I am
Sammy Jojo, let me ask you
going to where? You said Monday. Monday is almost over.
I want to go and sleep.
You're going to where now?
Jojo,
No, I'm drinking. I'm drinking.
Shan, please. Sammy
I'm drinking.
because
Jojo, let me ask you this question.
That has drinking.
you asked Yomi for money and he did not give you. That's why you antagonizing.
It is a lie. It is a lie.
Forget about that one, Jare.
So you can go. I just came up to know what is happening.
Gbogbo ọ̀rọ̀ yẹn ò ní meaning.
Where I asked
Èèyàn lè
Samijo, don't go there now.
hold on.
from anybody. That doesn't mean anything.
Wait, let me answer your question.
Okay.
I just joined you guys.
Hold on.
I want to know what happened today.
Sholake,
Exactly. So, Sholake, you promised everyone on Monday.
Ẹ ní sọ̀rọ̀. Ẹ máa jẹ́ kí n sọ̀rọ̀.
Now you want to go away.
And that's what I want to hear now.
Ẹ máa jẹ́ kí n sọ̀rọ̀.
Yeah, tell us.
Hold on. Now, I asked Yomi for money, and I didn't just ask for money.
Sammy Jojo, don't worry about that one.
Something happened. Hold on, hold on, please. Hold on, please. Hold on, please. I didn't just ask for money. Something happened. I told him this is what I'm going through, and he said, send us.
Mi ì fẹ́ kẹ́ fa ọ̀rọ̀ yẹn pẹ̀lú ẹjọ́ sílẹ̀.
Hold on, hold on. I asked for a favor and he did it. It doesn't mean because I asked you for a favor, mo máa wá ṣe nǹkan tí ò dáa, màá wá wò pé torí pé favour mi ní sòótọ́ ọ̀rọ̀.
Of course, of course.
Ṣẹ́rí, I will tell you something.
No, of course.
Nǹkan tó bà justice jẹ́ lẹ́ni, it is just because some people are benefited from some certain set of people.
Exactly, exactly,
And they cannot
Yeah.
exactly,
Thank you very much. I just want to say something.
Yeah. That's true. That's true. That's true. That's true.
exactly.
Ṣọlákẹ́,
That's
ẹ jẹ́ kí bàbá Sam Jojo sọ̀rọ̀, ẹ jọ̀ọ́
Ẹni sùúrù, ẹni sùúrù,
You know,
tó Ọlọ́run,
ẹjọ́ ẹ jẹ́ ká
immediately, I just joined you guys.
ẹ jọ̀ọ́ tó Ọlọ́run,
I just want to know what's
Sálọ
ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run.
please, please, please. I just want Samijo from his own mouth to tell me what happened today.
Papariano, there was a time Sholake wants to give house.
Sammy gift Sammy Jojo, make una gift Sammy Jojo.
ẹ má give me my budget.
Sholake wants to give Yomi his house.
Papaya,
I beg now.
Sholake is going to give Yomi his house for office.
I've been drinking. Eh?
Sholake said it on Yomi platform that day.
You said what?
I'm challenging you, Sholake.
That what?
Have you give Yomi the office, that house you want to give to him? Have you?
No, we iron it out that day now. We iron it out.
Wàhálà ti tẹ̀lé lálẹ́ yìí báyìí.
Ṣọlákẹ́,
No, we iron it out.
Sammy Jojo, Sammy Jojo, let me ask you the last question.
Ṣọlákẹ́,
Ah,
Yes, I said it.
Ṣọlákẹ́, ẹ jọ̀ọ́,
trap.
I'm not saying I didn't say that.
I don't enter trap. I don't enter trap.
And we iron it out.
Ṣọlákẹ́,
He said,
Okay.
Ṣọlákẹ́, a lot of people planet.
if you want me to explain to you, sorry, that's the problem with you guys.
When
The problem with you guys that,
People should wait now. People should wait now before Sammy Jojo goes away. Then you will tell us what happened today.
Sholake, Sholake, ẹni sùúrù.
I mean, let us hear from Sammy Jojo first. You can ask me that question again.
Exactly.
You can ask me again.
Oya ask, oya ask, oya ask.
I will explain.
I can ask.
Sammy Jojo,
Okay, so Sammy Jojo,
Hey, Sammy Jojo, thank you.
what happened? I'm today.
Thank you. Thank you. I just joined you guys.
Mr. Sholake, mi ní jẹ́ kẹ́ sọ̀rọ̀.
What?
I will not let you talk. Let me ask my question before you talk. I'm the one that brought this issue. So don't ever go on
I just joined you now.
It doesn't matter. We just ask the question. You don't let me ask my question. I can't allow you to talk. Please. I'm the one that asked the question. I'm the one that brought up the question. So, Sammy Jojo.
Okay, go ahead.
So when?
Easy, easy going. Easy going.
Yes, sir. Yes, sir.
Baba, no vex, you know say Mr. Sholake go still go inside toilet.
No man, don't need him. No,
Yeah.
no, mo fẹ́ bẹ́ẹ̀ láti.
Eh? Lagata, Lagata,
Mr. Sammy Jojo.
Lagata, again.
Mr. Sammy Jojo.
Yeah, I'm with you. I'm here.
Ẹ má bínú jàre. The last time you spoke with us on, I think on, what's it called, Lagata platform.
Yeah.
We so much believe in you with what you and, what's it called, this woman, Supreme, with what both of you were talking, we so much believe what you said.
Yeah.
And then I think we can fish out one or two things from what both of you were talking about. But now, as you came to this platform today and nothing to show off, but now, let me ask you this question.
Don't say nothing to show
When do you think we can be expecting your evidence and all that you've been saying? Blah, blah, blah.
Now, Mr. Easy going, easy going, easy going, easy going.
Yes, sir.
Now, the thing is this. You see, when you have something, doing it properly, I mean the legal way, you will be careful of what to say online so you don't jeopardize what you are doing. I'm a little bit learned, and I won't act as if I'm that dumb to come and beat the public just because the public needs me to speak. Do you understand? For the fact that I am not an host, do you understand? It gives me that confidence that I don't have any, I'm not obligated to anybody. Because assuming that I used to be an host and I used to host, I'll be scared of like, my followers.
But you promised yesterday. You promised.
Now, hold on, hold on now. The promise, see, Baba, Mr. Sholake, Mr. Sholake, ṣe ní promise ní tẹ̀ ń sọ yìí náà, ẹ sì máa fi rán èèyàn kan lẹ́wọ̀n ni, mò ń guarantee yín. Mò ń guarantee yín. Ẹ máa fi rán èèyàn lẹ́wọ̀n ni. Now, this is the same person that said if he goes to zone 2, he will be arrested. I was there on Thursday. I was warmly welcomed. I was there today.
Jojo, hope it's not that people been calling you and talk to you about it. Just forget about it. Don't come out
Ẹ pé tó bá sọ jáde. You know
and don't come out and be saying it and all that.
Ọmọ ìka géètì wa ni.
That's why I came up. Can we allow him to talk?
Sami Jojo, you don't say anything.
What happened today? Let him explain what happened today, please. Sami Jojo.
Kò ń ṣe dandan kó sọ ẹ sà, ó ti sọ pé òun ò fẹ́ sọ ọ̀rọ̀ yẹn jẹ́ nǹkan tóun bá lọ yẹn, òun ò fẹ́ sọ. Kì í ṣe dandan ká wá ẹni ẹ̀ kó tó di pé ó sọ. Tó bá fẹ́ sọ ló máa sọ, ṣùgbọ́n ló ń sọ lọ́jọ́ yẹn lórí
I mean, Jojo don't
And you
platform àbí.
jump.
know what? Okay.
You don't jump up.
What about debate?
Ẹ jẹ́ ní láti ó ti lọ, ó ti
When you get there, Sami Jojo, can I ask you this question? When you get there?
He jumper is not here.
lọ, ó ti lọ, ẹ má ti question kan, ó ti lọ.
Don't jump up.
A ní láti máa wàhálà ẹ̀ pé kó sọ dandan dandan dandan, kò sí dídán dídán bẹ̀.
No. When he gets there, what's the stopping block?
A máa pa lónírọ́ ni tó ti lè fa yẹn ìgbà tó bá ti fún wa ní nǹkan táwa fẹ́.
So there's nothing. He didn't say anything.
He's got nothing. He's got nothing on your me.
Mr. Sholake, Mr. Sholake, Mr.
And I said you're going to jump up.
Sholake, ṣe fẹ́ gbọ́ mi? Tí ò bá ti fún wa ní nǹkan táwa fẹ́, àwa máa kà lónírọ́ ni.
No. Only at one. No.
Ṣé dandan náà ó ní láti ṣe dandan ni.
The truth is bitter. The truth is bitter.
Kì í ṣe dandan kó fún wa bọ̀ tí ò bá ti fún wa àwa yẹn.
No. The truth is bitter. Is either you guys like it or not. Let him say anything he says here.
Ṣọlákè, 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 ẹ fáwa lọ́rọ̀ láti sọ.
Ẹ gbọ́, ẹ gbọ́.
I have something to ask.
But okay. From what this guy said, that you didn't allow him to talk, or he doesn't want to talk.
Ẹ fún wa lọ́rọ̀ láti sọ. Ṣọlákè, Ṣọlákè, ẹ fún wa lọ́rọ̀ láti sọ.
Let's ask these two questions.
Ṣẹ̀rí pẹ́jọ́ sọ̀tẹ̀ lọ́wọ́ ẹ̀ kò bá pé èmi nǹkan no the question you ask me, that's not too bad.
Did you guys did you allow him to talk, or he refused to talk? Yes or no?
That is it. If he doesn't want to say it, let alagbedebe ni bàbá ẹ ṣe ní gbogbo ṣé ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Gbogbo tó wà lẹ́yìn. Àwọn ọmọ ìwé yẹn tó fẹ́ sọ yẹn, ẹni bí màá gbedebe tó máa fi sọ̀rọ̀. Ẹ má mọ́ ọ̀yàn lẹ́nu. Èyí tí bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ lóun ò fẹ́ sọ, ẹ gbàgbé àwọn yòókù máa gbé débẹ̀. Wọ́n fi sọ̀rọ̀ yẹn.
I don't understand.
Arúgbó lẹ́yìn ẹ ti darúgbó.
No, we can allow him to talk.
Should I
Is a smart guy.
So that
Bàbá, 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 let me just say, ṣe ní bàbá, ǹjẹ́ bàbá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn?
Tó bá fẹ́ sọ̀rọ̀ tó ló máa sọ̀rọ̀. Do you think it's a tough tough guy?
English, oh boy.
Ṣàpẹ́ bàbá yẹn, ó bẹ̀ sí ní jambla ẹnu. Now, I now see something tonight. Ṣàpẹ́ ó wà, so ó ti padà dé, sọ pé ìgbésẹ̀ kan lọ́wọ́ ẹ̀, question máa bèèrè lọ́wọ́ ẹ̀ yẹn, ó ti tán, ẹ̀ ní láti bẹ̀rẹ̀ ní ti lọ́wọ́ ẹ̀ mọ́. Ta ló wà lórí ìlà sí?
Question tí yẹn ló máa fi dáhùn àbí?
Ask him the question. Ẹ́ ó máa sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀ yẹn débẹ̀ ni.
Question tí yẹn ló máa fi dáhùn àbí?
Kò sọ̀tẹ́ yìí béèrè lọ́wọ́ ẹ̀ tó dá yín lóhùn yẹn, á sọ débẹ̀.
Ah, ẹ̀gbọ́n, it's a smart. Let me tell you something, ẹ̀gbọ́n Eric, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ one after the other. Ṣé ti rí ẹ ṣé ti rí is a smart, ṣé ti rí lórí justice?
Thank you.
Owó ìṣá ni now. Okay, go ahead.
Lọ́lá K.
Ah, I understand you, Mr.
Lọ́lá K.
Sholake. Ilẹ̀ wísà.
Ó mọtí ni now. Ó kàn fún ẹ mọtí ni now kò dáná.
Okay. Wọ́n máa bá ọmọ TikTok máa sọ̀rọ̀ nísìnyẹn máa.
No, èmi ò gbé jáde lórí kinní náà, mi gbé jáde lórí láì.
Nǹkan tá a rí ni ẹ̀ gbé jáde, ṣáwa ò rí ojú tì.
Ẹ kóòkì mo mú náà ìfọ̀nà jẹ́ ẹ̀yin lẹ́mọ̀ jẹ́ ẹ̀yin lẹ́mọ̀ nǹkan tí ẹ mọ̀ nǹkan tí mo mú.
Ojú
Anyways, ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀, ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀. Ṣé ti rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn? Eh? This guy is a very smart guy. Either you like it, ẹni sùúrù, ẹni sùúrù, ah, ẹ̀yin ẹ̀dẹ̀ ní sùúrù, ẹ jẹ́ kí mi sọ ọ̀rọ̀ kan tẹ̀mí máa sọ.
Ṣọfẹ́ sọ fún mi, ṣọfẹ́ sọ fún mi ni, kọjá tó fẹ́ pè náà ṣọfẹ́ sọ fún mi. Ṣé gbogbo mo ti study, gbogbo mo ti study.
Ṣé ti rí justice?
Ẹbí mo gbọ́ ọ̀rọ̀ Ṣọlákẹ́ jáde.
Ṣé ti rí justice?
Ṣọlákẹ́ bẹ́ẹ̀ sì ní sunkún lórí platform pé òun ẹ òun o, báyìí báyìí lòun o, kíní kan kíní kan o, ti cast Ṣọlákẹ́
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹni sùúrù, ẹ̀gbọ́n, ẹni sùúrù, ẹ̀gbọ́n, ẹni sùúrù. Ṣé ti rí tá a bá ń interject ara wa ń gbà mí, ọ̀rọ̀ máa ń sá fún yàn.
That is it.
Bọ̀ ẹ wá jẹ́ kí n sọ pé nǹkan fún yín gbà mí. Ẹ máa jẹ́ ká sọ̀rọ̀ tán kí ẹlòmíì tó sọ̀rọ̀. Ṣé ti rí lórí justice,
No, I didn't even mention anything when you was talking.
mo discover nǹkan kan lórí justice. Àti ní gbogbo wa ń ta ọpọlọ fúnra wa. Tẹ́ bá get.
Thank you.
À ń ṣí, tọ́ máa sọ pé IQ tested, à ń ṣí ọpọlọ fúnra wa ni.
Thank you.
Láti mọ nǹkan tí ó máa jábọ́ lẹ́nu mi, kí n má lọ sọ nǹkan tí kò yẹ kí n sọ. Ṣé ti rí mi sọ pé kò lọ sí whatever station tí ò bá lọ yẹn, Sam Jojo, mi doubt ẹ o. But the thing is that Bíbélì ní wádìí ohun gbogbo dájú. Ó ní yára láti gbọ́ ṣùgbọ́n lọ́ra láti fèsì, but òun ti fèsì lọ́jọ́ yẹn.
Kò wá di kókó, kò di kókó, kókó kò di
Tó o bá fẹ́ kí èsì yẹn, èsì tó fọ lọ́jọ́ yẹn, tí o bá fẹ́ kó kó bá òun, ó gbọ́dọ̀ fún wa ní nǹkan tá a fẹ́. Tí o bá ti wá fún wa ní nǹkan tá a fẹ́, tí o bá ti wá fún wa ní nǹkan tá a fẹ́ yẹn, ó máa work out.
Láti sí kò di kókó, kókó kò di.
Báyẹn yẹ yín.
Bàbá lẹ́yìn ṣe bèrè lọ́wọ́ ẹ̀yìn tó lóun ò sọ yẹn.
Confirm is going confirm.
I'm not gonna say more than that.
Àwọn ẹlòmíì máa bèrè kọ́ńtọ̀ lọ́wọ́ ẹ̀. Bàbá rò máa gbé, ó máa bèrè kọ́ńtọ̀ lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ nínú ọ̀kẹ́ wọ́n.
Gàwo ni ẹ fẹ́ gbé Sami Jojo sí yàtọ̀ sí wípé ẹ máa tó ọjọ́ fún? Gàwo lẹ fẹ́ fún?
Ó ga ọ̀rọ̀ yẹn, ó ọ̀rọ̀
Thank you.
Ẹyọ kí lẹ fẹ́ ṣe fún Sam Jojo ẹ sọ.
lọ́mọ elétí jẹ́. Ẹ̀gbọ́n kan tó wọ Èkìtì, ẹ̀gbọ́n kan tó wọ Èkìtì sọ ni.
Torí Sam Jojo torí yẹn. Ṣé Sam Jojo torí yẹn?
Èkìtì ní
No, no. Let me people tell you on this platform tonight.
Ẹni pé tí ó bá ṣe nǹkan tẹ́ fẹ́, ó máa wù ká bóyá
Let me just people tell you on this platform tonight. We are PAPARIANO
ẹ sọ fún tẹ́
pé dragging yẹn ò ṣe ga o, dragging yẹn ò ṣe ga o, dragging tó ń drag ẹlòmíì tó ní depression.
platform. This is where no. Dra, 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 dra.
kí ni drag yín fẹ́ ṣe
Let me tell you something tonight. Dra, let me tell you something tonight. Ṣé bàbá Sam Jojo torí yẹn?
Let's talk one by one.
Torí Papariano yìí.
Shelly, Shelly. No, let's talk one by one.
Wọ́n lọ sórí platform èyí tó lọ sọ̀rọ̀.
Eric, Eric, wait, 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 wait.
Torí Papariano yìí, a máa ń gbé yẹ̀wò.
Look at what this guy said now.
Ẹni sùúrù bàbá Ṣọlá ẹni sùúrù jàre bàbá.
No, look at what this guy said now.
À ń sọ̀rọ̀ fún
Wait, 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 wait.
ẹ̀yìn ìwọ lọ́jọ́ kó sá lọ.
You know,
Wọ́n ti náà lọ síbẹ̀ ẹ lẹ́nu. Ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ pẹ́sẹ̀ lọ́wọ́ lọ́wọ́ ò ní fẹ́ sọ. Àwọn agbẹ́lẹ̀ bàbá tó sọ ẹ̀bí àwọn àmọ̀. Wọ́n ti láti kọ́ àwọn àmọ̀ tí wọ́n bá ń sọ.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Bàbá ẹni sùúrù jàre bàbá ẹni sùúrù. Àwọn àmọ̀
You said something now which is very, very.
tó lórí kìíní. Ó ti pẹ́. Ok, ṣèbí wù mí lẹ́yìn sọ́kọ̀ tẹ̀tẹ̀lẹ̀. Ṣèbí wù mí lẹ́yìn sọ́kọ̀ tẹ̀tẹ̀lẹ̀. Wọ́n àgbẹ̀ láti máa sọ ní ìjọ àwọn yìí la gbé yín débẹ̀. Tó ti yé yín. Ẹni sùúrù.
I don't even understand what they are saying.
I will tell you something today.
I cannot speak English.
Please,
This Sam Jojo we are talking about now. This Sam Jojo we are talking about that came on this platform didn't let him go.
You allow me to talk. You allow me to talk.
If la spoke, if la spoke, we will know where he went to today, the police station he went to today. If he doesn't want to say it on the platform, ó máa jábọ́ bì kan tá a máa fi mọ nǹkan tó ṣẹlẹ̀ mẹ́. We don't need to, it doesn't need to be coming up and tell us what is going on. But ọ̀rọ̀ tó bá sọ, àwọn nǹkan kan tó bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀.
Then he promised. He promised. Mr.
You are asking,
Eric.
sọ̀rọ̀ dáa lẹ́ẹ̀kọ́
Mr.
but you don't, he doesn't want to tell
Eric, wait.
Easy going, easy going.
Mr.
Can I address you?
Eric, wait. Let me speak now.
you just keep quiet.
Wait.
You don't want to listen
Let
You wait now.
to
me ask
Eric, Eric, Mr. Eric, wait.
Let Eric, let somebody talk now,
your question.
Mr.
please.
Eric, wait now.
Ó máa jábọ́ bì kan.
My head is aching.
Now, let me tell you about Sam Jojo.
Oh God.
I want to tell you about Sam Jojo.
Wait, wait, let me just talk to easy going.
When Sam Jojo left, when Sam Jojo left Wunmi, and he came to Justice for Mohbad.
Lákì ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀, ẹni kan sọ̀rọ̀, ẹni kan sọ̀rọ̀ tiwọn tán. Tó bá ti sọ̀rọ̀
Mr. Eric, wait.
Baba, ẹni sùúrù.
tó bá ti sọ̀rọ̀, tó bá ti pọ̀ jù, á máa sọ fún
Mr. Eric.
When Sam Jojo left Justice for Mohbad, right, and he came to us that supporting Mohbad, go, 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 go. We knew that we didn't support Baba Mohbad anymore. We will be supporting Baba Mohbad. Ah, òun ló lọ́mọ, èmi náà lọ́mọ tí mo ń look after, tí ìyá ẹ̀dá lé mi lọ́wọ́, gbogbo ẹ̀ lèmi fi support Baba Mohbad. But when I was seeing a lot of things that Baba Mohbad is doing, wọ́n rò pé, am I crazy? Oní ọmọ, wọ́n pa ọmọ ẹ̀, orí ẹ̀jẹ̀ nínú ilé, o dé police station, jókòó sínú mọ́tò, àwọn tó pa ọmọ ẹ̀ wọ́n lọ sí police station, wọ́n lọ ń béèrè transport láti gbé ọmọ ẹ̀ lọ sí Ìkòròdú. O ti decide pé o fẹ́ lọ sí ọmọ ẹ̀ nìyẹn. O wá justice, o wá àkọ́kọ́ fọmọ ẹ̀ lọ sí. So you people now raise it up. Last man standing, bí ọ̀rọ̀ ẹ̀ tó wà lábùjá yìí, last man standing, àṣé gbogbo irọ́ ni.
kúrẹ́tì rẹ̀kẹ̀tẹ̀
Let me say something.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àṣé gbogbo irọ́ ni. Bàbá Mohbad wà lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀,
Let me say something.
kúrẹ́tì last man standing àti
last man standing, gbogbo àṣé irọ́ ni.
When guys,
No, let me just go. I don't want to come on to that. We are just talking.
wait, Mr. Eric, wait, let me just say something.
And this guy that fighting for Wunmi from the beginning, and he came up to you people, to we, I can't say you people, to we that fighting for what killed this guy.
Wait.
And he now said, òun ti kó lọ́dọ̀ Mohbad, òun ti rí, òun ti kó lọ́dọ̀ Wunmi, òun ti rí right place, òun ti reason ara òun.
No,
Okay, one blame that people are blaming about, people are blaming, they are blaming Supreme Iron Lady pé he talk to White. White, you want to get information from White. Why can't we think that Sam Jojo are getting information from us and take it back to them as well? That's number one point. Shola K, please.
Thank you, thank you, thank you, thank you.
No. Just no. Because you see, this is no, Baba, Baba, Baba.
Easy, easy going, easy going.
I'm just talking. I'm still talking. No,
You said
but Eric, just my head
you have changed.
something
I know you have changed.
now. Let me ask my question. My
that is,
I know you have changed.
head is aching.
But I'm just talking this thing To that length.
I have to correct you.
Ṣọlákẹ́, ẹ ní sùúrù fún wọn. Tó bá ti sọ̀rọ̀ díẹ̀ ní ìsìn máa sọ fún wọn.
Ẹ máa
You wait now, and you're even speaking Yoruba. I'm not even understanding. I'm just I drop.
People that fight He doesn't. Ṣé bá pẹ̀lẹ́ pẹ̀lú pẹ̀lẹ́ ṣé kò rọrùn látilẹ̀ gbọ́ ọmọ gbogbo he knows about what happened to Mohbad.
Sammy Jojo, what's funny there? You promised people you were going to update people on Monday, and then you have nothing to say.
You know what happens to Mohbad from the beginning. His daddy said he saw blood and they call him in hospital. Don't go back home. It's okay now. He doesn't think of that. Is it now? You'll be thinking about you have no where Yomi is.
You know what I think is going on with Sammy Jojo?
Yomi. Eh? Why is it? No, please, please. Why is it?
Mr. Eric, wait now. Mr. Eric, you've been talking.
When it comes to wait,
Let this man wait now.
listen, listen, listen. Why is it when Yomi said 3-second video, that is when he said no, he don't want to go with your Wunmi anymore.
Mr. Mr. Ed.
And when he want to go on Justice for Mohbad, why is it Yomi?
Mr. Eric.
Why is it Yomi that 3-second video?
Mr. Eric. Hold on.
Follow.
Hold on. Hold on.
He has done
Mr. Eric,
hold on.
Sammy Jojo, you know you have done a lot of damage during the time you are
Hold on. Sorry, sorry.
No.
Sorry.
Why can't you follow Arifa
Sammy, it's not your turn.
Hold on.
or follow
Sammy, it's not your turn. It's not your turn.
Why is it Yomi?
Sammy, it's not your turn.
3-second video, you follow.
Right your wrong.
It's not your turn. Sammy, it's not your turn.
We give you the option to right your wrong better.
Mr. Eric, Hold on. Mr. Sholake, hold on. Just one second.
We should give you the option to right your wrong.
Dre, wait, Dre, wait, Dre, wait.
How can men be talking about women on this platform?
It's not your turn.
What is going on here? Men are just talking
I'm telling you. I hope I can see.
People that you are saying,
A lot of them are going on.
Hey, can come and help us here?
You yourself. There's somebody that said what is going on. I started like Wunmi team.
Can we send to To come and help us?
Because I be thinking about
Papariano help us now.
I will meet him.
Because I don't allow anybody on his platform.
Papariano help us.
Wait, wait, people should wait. I will meet him. I will meet him.
Ah, you supposed to.
Wait, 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 wait.
Who is the moderator here? Who is the moderator?
Wait, wait,
Can help us. The moderator can help us.
Ẹ̀gbọ́n ẹ Ṣọlákẹ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ̀gbọ́n, mo sọ̀rọ̀ kọ́lẹ̀ kan. Ṣọlákẹ́, ẹ ní sùúrù.
Eric, you say I will meet him.
Sean, Sean, ẹni wait, wait. Ẹ̀gbọ́n Eric, tẹ bá ti ń sọ̀rọ̀, ẹ máa ní sùúrù. Mo sọ̀rọ̀ kọ́lẹ̀ kan kó tó di pé a bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Mo ní ká máa ní sùúrù fúnra wa. Ẹ dẹ̀ stick to that.
Oh, God.
No, mo ní sùúrù, tó mi dákẹ́.
Ẹ bọ́ tí ẹ ní sùúrù, ẹ jẹ́ kí ló jọ sọ̀rọ̀.
English now. People should be speaking English. I'm not liking this conversation.
No. You said
Bad things during the time you are with me. Now
Eric, did you say I will meet him?
right your wrong.
Dra, wait, wait, Dra, wait.
Nah, Dra, wait now.
Dra, wait.
Ash, wait now.
Sorry, ma ní kí n wait. Ibi mo sọ.
Hello, Dra, wait, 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 wait.
I'm talking. You will wait for me. Ah, ẹ ṣe máa dárò mọ́ yọ̀ lẹ́nu.
Hello.
I'm saying something.
Wait, it's not your turn. It's not your turn. Wait, it's not your turn.
See, Mr. Eric has said something here. Wait, let him retrieve it. Mr. Eric, am I from the meeting?
It's not your turn.
Someone in their words. Sammy Jojo, this is what I'm saying to you.
Wait now.
You have done some things that are not good, bad things during the time you were supporting me. And you are trying to right your wrongs, coming back. You are working with Yomi. You are
Ẹ kó rẹ́ńdà service ẹ̀.
Dra,
not working with Yomi again now. You are working with Supreme Or you are independent.
Hold on, please. Hold on, please. Dra.
It's not like all these men, they don't go, all these men.
Hello, hello.
Ah, thank you, Oye. Thank you. Thank you for coming. Thank you for coming. Thank you.
Hold on.
Ṣọlákẹ́ ó rà pé Ṣọlákẹ́ ó rà pé ẹ̀
Hold on, sir. Dra,
Okay, please, one after the other. Chan, who is supposed to speak now? I don't know. I just came up.
Can I Can I speak? I think I'm in the
I'm the one speaking. Sammy Jojo, you wait. You just come up.
Hold on, sorry.
Sammy Jojo, hold on now. Sammy Jojo,
Sammy Jojo.
Now.
Chan, who is supposed to speak? You've been there longer. Who's supposed to
I wanted to.
Defend myself now.
You are on You can't speak.
Can I defend myself?
Wait now, you will. Just calm down. You will. Let me find out who was supposed to speak. Chan, who's supposed to speak first?
Ṣọlákẹ́, Ṣọlákẹ́.
No, Mr. Eric, I'm not even spoken now. You guys have been talking here.
No, let Ṣọlákẹ́ Eric, Anna,
Okay, so
Hey,
Anna, let Ṣọlákẹ́, na him go speak.
Yes? Okay.
No, wait now.
Not
Okay, no, Chan, okay, Chan, let Chan quickly speak and then wrap up. Chan, wrap up in 2, 3 minutes.
Let me go for
Yeah.
Ah, voila.
now.
Hey, Dra, please, let her just speak. Said she has not spoken ever since. Please.
Please, please, let me go for
No, let her speak first. Then you will now have things to and you digress, okay? Let her speak so that you have things to talk about. Please, please, Dra, Joe.
The first thing I want to say is that Mr. Eric has accused me of belonging to Wumi's team. I want him to address that. And then the second thing is that Sammy Jojo had Okay, promised us that he was coming to update us, okay, on what happened at Panti today, because he said he was going to Panti. So he cannot come up now and he's saying that he's not obligated to tell us. He's obligated to inform us.
Thing.
But if he doesn't, if he doesn't, then we will not take him for anything he says from today.
That's the truth. Don't take me for anything I say until one of you guys go to prison.
Solake, please mute. Mr. Solake, no, please mute. When she speaks, you just wait.
Don't take me for anything.
Please mute. Ejo, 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 please mute. Okay, Chan, so that's your question, yeah?
Yes.
Okay, Dra, do you mind, Miss Samjo to answer that question real quick? Do you mind? Or you want
No, Eric has to address the first part now.
Yeah, let me answer.
Okay, Samjo, address it. Address her question.
Now, sorry, thank you.
Yeah.
Thank you. Thank you. Yeah, A, E, A, A, E, A. Now, thank you so much. The thing is this.
Just call her Anna.
Most of these people, see, everybody that is trying to kind of like castigate me now, it is not yesterday that I changed, that I switched. And it's not even this year that I switched. Do you understand? Most of you that are castigating me or trying to say Sammy Jojo this, you met me in this game for him. And whichever way that I started this journey, it was based on whatever that was out there. And everybody picked side. We all started Justice for Mohbad on one side, looking for justice. And when the propaganda, the lies started coming up, everybody chose side. And if I choose the side of supporting Wunmi then, I think it was based on what was available on the media then. And if I switched and I said, okay, I think something is not adding up. It was based.
And with all due respect, he's not answering my question. With all due respect, he's not
Hold on,
I mean, you're
answering.
hold on, please now.
not answering her question. You want to go straight to the point so that yeah,
Exactly.
Going straight to the point is this.
please.
Now, me switching is based on common sense. And the common sense is this: not using emotions. I threw away emotions and I was following facts. Do you understand?
We're not talking about you switching. We're talking about you updating us on Panti today. What are you talking about?
Now, hold on, please. Oh, you want me to update you on Panti today?
That's what you promised us.
Hold on, see. When you have, sorry, see, let me tell you something. Me, I'm not Yomi. I never, hold on.
Exactly, please. Go straight to the point.
Now, hold on.
What happened today?
I am,
What happened
Hold on,
hold on, hold on, hold
today, please?
I think he wants to speak.
on, hold on, hold on.
Let's hear from him. Let's wait. Yeah.
I am not Yomi that does things without common sense. If you have a matter in court or under investigation, you will adjust a common sense. So whatever you say, don't jeopardize.
Yeah, open your mouth.
See, that is the truth. Whatever you say, don't jeopardize what you are doing.
Okay, Sam Jojo, let me quickly interject you, right? I remember when you were on the platform, I think I heard you in fairness to Chan and every other person asking, you said you were that you will come back to them on Monday.
Thank you. Yes.
So have you been advised that you should not divulge information as of today?
Of course.
Then just say it so that they know.
Of course, I've been advised now, I've been advised not to speak on it just because it is under investigation.
They stop bothering you.
Every allegation.
Okay, so you
This is the truth. Now, when I hold on, hold on, hold on.
okay, no, please, Sam Jojo, 1 second. That's fine.
Let me say this.
I will okay, go on.
Let me say this. Let me say this now.
Go on.
Let me say this now.
Okay.
When I said Yomi, whatever what he was reading was a screenshot. I think he finally admitted today that there was no forensic done anyway. If I hadn't come out to say there was no forensic anyway, Yomi won't switch to what is now preaching now. Do you understand? Investigation is on. Everything is under due process.
Okay. So, okay, fair enough. So can you retract back that statement that you said?
Were you able to confirm that?
Everybody can be fine.
That I was now.
Can you just say you were sorry to have come been forward to tell them that you're going to give them something by most everybody will be fine. And
Were you able to confirm that even?
No. I
what can we say?
can't withdraw that statement. You know why? Because I still stand, and the fact is this: no forensic was done anywhere.
No, the part I'm talking about is you promising them an information as of today.
Okay, if I promise now, okay, now, if I promise an information today, if I promise an information today, and I am not speaking about it today, does it mean I'm not going to speak about it tomorrow?
You not just, yeah, that's what I'm saying.
And no,
Well, but you gave them, you were definite. You were optimistic to that.
hold on. Does it mean I'm not speaking about it tomorrow? And do you know why?
You were definite, so maybe their expectations are,
Do you know why? Hold on.
You affirm it on Saturday like you
you know.
Do you know why? Do you know?
gonna do it today. You do affirm it.
Hold on, please. Do you know why I'm doing this? Do you know why I'm doing this? Because at the end of the day, most of you, you will want to ask questions or question upon questions.
Okay.
And I will speak. Everything I will speak. It's not that I'm saying I'm not going to speak, but I will choose my choice of words.
Okay.
So to not contradict what is going on.
Okay, so are you doing that today or some other time? Then don't give a date.
Some other time, very soon. During this week, I will do.
Okay.
I might decide to come out tomorrow and speak about it.
Okay, so we just say soon, right? Okay, that's fine.
Yes, soon, very soon, soon, soon.
Okay, Chan, I hope that's fine then. He said
Chan, is that fine?
No, that's not fine for me, because if you promise someone today, then what's the reason for you not talking?
What do you want again? Chan, do you want my head? Chan, do you want my head?
Anyways, because I made a statement.
Ṣé fẹ́ pa mí ni?
clarity now. He said he doesn't have the approval.
See, Sammy Jojo, I made a statement to you.
Chan, mo fẹ́.
You remember, I made a statement to you when you said you were coming to update us today.
Chan, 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 Chan.
I said we were going to Japa. Wait, wait. You saw my statement, right?
It's only God. See, let me tell you something. You are a Christian.
Wait now.
You are a Christian.
Wait now.
You are a Christian. It's only God.
I'm a Christian. Hold on.
God is only God that will say, Asoromaye. Human beings can sorrow and hear it.
See,
If I said today and I decide to do it tomorrow, I am not God.
but that's what you should have said, rather than dragging us, dragging us, dragging us.
And that's what I'm saying now.
Then I think
Does that
Wait, Sammy Jojo.
he has corrected himself, so let's just leave it.
now hold on, please.
Let's just leave it till the end of the week.
Hold on, please. Hold on, please.
It won't change the fact that I will not believe whatever Sammy Jojo is saying from today.
Another thing.
You know, the others can wait for him to talk whenever.
Do you know what I'm doing? Do you know what I'm doing this?
Let another person ask what they want to ask.
Do you know what I'm doing this? You know, there's this assertion that he will be arrested, he will be detained. Do you understand?
Sammy Jojo, we don't want to hear it. And with all due respect, can Mr. Eric answer my first question?
Hold on, hold on.
You accused me of belonging to me.
I'm Jojo, hold on, hold on. Let Sholake ask what you want to ask.
The next person can take over.
Yeah, Monko.
Okay. So there's a second question for Mr. Eric, and then Dra has to speak because Dra has been waiting patiently.
Yeah.
Mr. Eric,
Can I just say something? If you don't mind.
Dra will finish. So Uncle Sholake, Ejo, because of Dra. So he will speak, you know. Ejo. Okay, who has a question? Who had the question that was supposed to be asked?
It was Mr. Eric. Mr.
Mr. Eric,
Eric accused me of belonging to me.
Thank you very much.
Mr. Eric, please answer so that Dra can speak. Mm-hmm.
Thank you very much. Am I audible?
You are. We can hear you.
Thank you. Sam Jojo,
Yes, Mr. Eric Kerr. Mr. Eric Kerr.
thank you very much. We have seen all your effort, all your everything in this justice for Mohbad. We appreciate you.
Mr. Eric, don't whine me. Oh. Don't whine me. Go straight to the point. Ẹ má whine me. Go straight to the point. I don't gbé nǹkan lura ni.
Now, Sammy Jojo, Sammy Jojo, Sammy Jojo.
Yeah. Yes, yeah.
We are here. And we are asking a lot of questions, and some people will know.
No, that's not my question to you, Mr. Eric. No, no.
Mr.
Yeah.
Eric, please take a Dra is waiting their job.
Mr. Eric.
Mr. Chan is a good time.
Mr. Eric, my question is that you accused me of belonging to Team Wunmi.
Maybe
That's what you said to me here. Am I Team Wunmi?
If you want to ask me question, you ask me separately, not with Sam Jojo.
Yes.
You ask me to, if anybody asks me Sam Jojo question, that's the question you asked before I started, not from you, please.
Chan, just leave him for now.
If me and you, we can still record it tomorrow.
But you accused me now.
No, but you accused Mr.
Forget it. Me and you can still record it tomorrow.
You accused that Mr. Eric. Oh yeah, eso pé kó má bínú, ẹ jọ̀ọ́. So that she'll tell her now. Oh yeah, tell her not to be upset.
Whoa.
Who? Who?
Chan, you said Chan is Wunmi's team.
Me now.
I should say sorry or what? I should say ṣé mo ti sọ̀rọ̀?
Yes, because you accused her of being in Wunmi's team.
Ṣé mo ti clarify nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Ṣé mo ti sọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin èmi àti Chan ni?
Okay, ẹ pẹ̀lẹ́.
Ṣé mo ti sọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin gbogbo
Ah, okay.
What's he saying now?
justice pẹ̀lú Chan?
What's he saying?
So he said he's speaking Yoruba, Chan.
Ṣé mo ní kí n máa sọ sorry? Sorry for what?
He said that he has not explained what happened between you both. Chan, let's just leave
No,
What did you
it.
Chan, Chan, Papa no have off his life.
Okay. Let's pass it. Let's pass it then. It was alcohol talking.
No, listen, Chan, Papa no have it off his life.
Let's pass it.
But Sam Jojo said he's going away. Let's sort out.
Okay.
But you are the moderator. Anyway, let just hold that one by the side.
Okay, Uncle Eric, thank you. Thank you. Let Dra speak now. Okay, thank you. Thank you, sir.
Yeah?
Thank you. Oh, yeah, Dra.
So let's just sort out Sam Jojo.
Yeah. Okay, Dra, your turn.
Cannot come back to you.
Yeah, Dra, your turn. Thank you, Mr. Eric.
Cannot back to me. Thank you very much.
All right.
Thank you for understanding.
I'm the one that caused all this thing now.
Sam Jojo. No, you are not the one.
Thank you.
You're not the one.
Uncle Eric, it's Dra's turn. Let Dra needs to speak.
Anything can come up any day,
Yeah.
Uncle Eric, Dra needs to speak now, please, please, please.
anytime.
Now, thanks everyone. Thank you for giving me that chance to talk. Sholake, I thank you bigger. Now, Sammy Jojo, there was an escapade during Your time with Yomi. I remembered there was a time the deceased mother that made us all gathered, Mohbad, his mother was shouting, "Sami Jojo ni o, Sami Jojo ni o." Do you regret doing that with Yomi, provided with what is happening with you guys today?
Bye.
The thing is this, I never regretted anything. And you know why? Yomi met me in Justice for Mohbad. And the truth is this, I know more than Yomi Fabiyi in Justice for Mohbad. I'm not bragging. And Iya Mohbad, for her to call my name, she knows that I knew some things based on what she might have said. And I keep saying something. You know, there are some things that you will listen to that tó máa gbọ́, there are some information that you will have that because there is no evidence, you can't come online to speak about it. Kò ń ṣe gbogbo nǹkan ló máa wá online tó máa wá sọ. For Iya Mohbad to make mention of my name, she knew maybe I have been talking too much based on what she feel that I know, or she's coming out from a place of discomfort. And at that time, I was actually coming for Adura, and I keep saying, "Adura, you are going down, you are going down, you will go to jail, you will do this, you will do that." So whatever Iya Mohbad said, I did not regret it. And she saw me, I think 2 days after. She could not even come near me or say anything. And even that time, òun fúnra rẹ̀ náà mọ̀. But the thing is this.
Sam Jojo, maybe you want to answer the question.
Hold on, hold on, hold on. Have I answered your question? Have I answered your question? Or you want me to speak more?
Yeah, you've not. You've not.
I have not. Now, the thing is this. At that point, Yomi was doing his own separately. I was doing my own separately. We all want justice. And there was this point I keep supporting Yomi that whatever Yomi is doing, what we want is at the end of the day, let us meet at the junction of justice. Do you get it? But me, I knew that everything that I'm saying, whatever that I'm saying, is standing on the truth. I cannot speak for Yomi, but I'm speaking for myself. See, Dra, I don't care the way people accept me on. I don't want to be accepted on TikTok. For the fact that I'm not an host, I don't care. But I will come out and come and say my truth. Yomi tó ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ ń sìn. MFM had always been good to me. Ṣé MFM jáde kó sọ pé kinní kan kinní kan kinní kan rí ni? MFM, Mercy found me. I started my justice for Mohbad from her platform. If Yomi is acting like a dumb score, is MFM acting like that? A yàtọ̀ síra wa. Do you understand?
Sam Jojo, please don't use abusive words. I've just warned people in the comment section not to use abusive words.
Okay, now, okay, I should not use abusive word. Okay, I will not use abusive word.
Yeah.
But I'm saying, I'm stating the fact.
Thank you, thank you.
We agree to disagree. But one thing about me is this. Either people like me or not, tí bá rí òótọ́, máa sọ òótọ́. Tí bá rí irọ́, máa sọ pé irọ́ ni. Kò sí nǹkan tí anybody lè fi mí ṣe. That is just the truth about it. For the threat that I will be arrested, nothing can happen to me. On this justice for Mohbad, wọn ò tí bí anybody dá. Mo máa ń sọ, even when I was supporting Wunmi, and even when I switched, mo máa ń sọ, wọn ò tí bí anybody dá kó petition mi, wọn ò bí yín dá. Mo máa ń sọ, tó bá bí ẹ dá Yomi Fabiyi, kó petition against me. That is what I will say. I'm not doing justice for Mohbad with mouth. Some people will make mouth, bruh. Some people will make mouth. Me, I'm not making mouth. Whatever that I say, I stand by it. I will take action. Do you get it? For the fact that I started justice for Mohbad from the beginning, I know a lot. Maybe the a lot that I knew now is haunting me. I don't care. I don't want to be liked by anybody. Online lawa now. Online, everybody wa. You can see me tomorrow and challenge me on the street.
Okay, Mr.
Now,
Sam Jojo, has he answered your question so we can move?
No, I want to rephrase that question.
I did not answer your question. Kí ló tún fẹ́ dà? Ṣé kí n para mi sí ẹ lọ́rùn ni?
No, ẹni sùúrù, Sam Jojo, ẹni sùúrù.
Don't make me like that.
I will rephrase that question so that it will be direct now.
Okay, direct.
Now, there was a time Yomi Fabiyi took it on himself to arrest Adura in conjunction with you.
With who? With who? With me? Now, hold on, please. Let me correct that.
I will explain why I said in conjunction with you.
Hold on, hold on. Let me correct that.
Hold on, hold on.
Let me hold on, hold on.
Let me ask my
Before you pass that narration, let me correct you. Not in conjunction with me. Do you understand? Not in conjunction with me. Yomi did whatever he wanted to do secretly. And that arrest, he knows about it. Is it legal or not legal? He can speak for it, but not in conjunction with me. Do you understand?
Sam Jojo, I heard you. I heard your voice on.
That what?
I heard your voice the evening they arrested Adura.
Adura. And that was
I heard your voice. And what I heard you saying is that uncle pariwo ni ẹ fún wọn lẹ ẹ yẹ kó ẹ wọn máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, like you were attesting to what
And I was part of the Hey, bruh, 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 bruh. Let's be guided. Let's be guided. Let's be guided. Some things, if whatever you are saying now, if you can't prove it, don't talk about it. The thing is this: whatever Yomi did there, everybody needed to support him. Do you understand? And for the fact that Adura was arrested, you don't expect me, common sense, Bikini, don't expect me to come out and say whatever you are doing was wrong. Even though that I knew Adura was released that same day, I didn't come out to come and castigate what Yomi did. Oh, get there, ni. I didn't come out.
Now you have said what I want to hear.
Do you get it?
Now you have said you cannot castigate Yomi because you were working with him then.
See, do you get it? I don't- Now, hold on, hold on. See, there is different. Hold on, hold on, please.
Castigate him.
Hold on, please. There is difference between working with somebody and trying to destroy whatever the person is doing. Yomi is doing his own. Me, I was making my own noise. Either those noise are collaborating together. Yes, it was. That was why Iya Mohbad made mention of my name. And if you go and look at that video well, where Iya Mohbad mentioned my name, she was not even mentioning my name from the beginning. Ẹni tó ń ṣe fídíò yẹn ló ń dárúkọ sí létí àti Sammy Jojo náà. Go and look, go and listen to that video. Because when they took out that arrest, when they carried out that arrest, I was not even involved. I was not there. I don't even knew they were going to have that whatever. But ẹni tó ń ṣe fídíò yẹn gòkè, and you know, they kind of like, oh yeah, dárúkọ Sammy Jojo náà. Do you get it? But whatever that happened that time, that I knew Adura was not even detained, that he was released that day. Did I come out to come and speak about it? I let Yomi do his things now. Do you get it? Tí n bá bọ́ta ń gbà yẹn, tí n bá gbókè, ah, irọ́ yẹn ti fàdúrà lẹ̀. Ẹ̀yin yìí náà lè máa gbé, ah, olóṣì ni Sammy Jojo, onírọ́ ni. Ah, it is a lie, it's working, it's a double agent, is this, is that. I allowed him to do whatever he
So, Sammy, I think you have answered the question. So because of time, Oya, Sholake, Oya, Sholake, take your, you wanted to speak.
Good. Thank you. Thank you.
Oya, Sholake, Oya.
Yeah, from what you just said now, I can dissociate him from just somebody personally. I'm dissociating that guy from just somebody. He just said it now. From what he just said now, I don't know, maybe you guys are thinking about what he just said now. It's very, very troubling.
It's troubling.
What he just said now is troubling. Now, if you guys cannot think about what he just said now, just now, he just said just for bad.
Mr. Sholake, ẹ sọ nǹkan tó sọ just now. Ẹ sọ what just now yẹn. Ẹ sọ.
What you just said now says that you have nothing to do with anything that has to do with just so bad.
That what? Don't Mr. Sholake, Mr. Sholake. Ṣe fẹ́ gbọ́?
That what you just said now.
Hold on now.
Maybe you don't know what you are saying.
Mr. Sholake, Mr. Sholake, Mr. Sholake, ẹ má jẹ́ kí n sọ ọ̀rọ̀ tó yẹ kí n sọ. English ni mò ń sọ, àfi tí bá fẹ́ kí n sọ Yorùbá. Don't let us.
Because all these things you guys are saying is troubling.
Mr. Sholake, Sholake, calm down.
What is troubling to you now?
Let him repeat what he said. Where understand?
What is Ṣé I understand English ni?
But let him repeat it. Ẹ jọ̀ọ́.
Ṣé English yà Ṣé tó yìí ni?
Oya, Mr. Sholake, repeat Yoruba, repeat
Ṣé English?
Sami Jojo, repeat it in Yoruba. Any suru, repeat Yoruba so that he understands. Just say, oh yeah.
Ah, English is hard o.
Don't diss now, just say. Repeat.
Yeah, sọ Yorùbá, mi ò gbọ́.
Le gan, English le gan. Ṣé ní nǹkan tó jẹ́ kí Mr.
Yeah, of course. Mi ò lọ school.
Ṣọláké, Mr. Ṣọláké.
Mi ò lọ school sẹ́, sọ fún mi.
Ṣe máa gbé òótọ́ ọ̀rọ̀, ṣe máa gbé òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ tó sọ fún mi. Ṣe rí ibi tí justice dé yìí, ẹ àwọn kan, because they cannot ọ̀n lè understand common English ló gbé wa débi tá a dé yìí. Ṣe ti gbọ́ common English now? Mo ń sọ, ẹ jẹ́ kí n sọ ní Yorùbá. Gbogbo nǹkan tí Yomi ṣe Ṣe ti gbọ́ mi sí?
Mo ń gbọ́ ní Yorùbá.
Gbogbo nǹkan tí Yomi ṣe, ẹ tèmi bá ń ṣe ti tèmi tí mò ń pariwo síta, tí Yomi ń ṣe títí ẹ̀, tá a bá pàdé ní oríta fọ́gò, which is justice, good. But pé èmi àti Yomi à ń ṣe iṣẹ́ papọ̀ yẹn, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Yomi ṣe títí ẹ̀, kò yé yín. Ní ìgbà tí wọ́n mú àdúrà, tí mo dẹ̀ mọ̀ pé ọjọ́ yẹn gangan ni wọ́n fi àdúrà lẹ̀, tí n bá bọ̀tà pé à wọ́n ti fàdúrà lẹ̀ o, Yomi ń parọ́ o. Ẹ̀yin Mr. Ṣọlá kéyìí, mo mọ̀ yín, ẹ̀yin lè máa sọ pé à Sami Jojo kíní kan kíní kan kókó bábà aṣáṣùn. But mo dẹ̀ hold it to myself. Nǹkan mi lè jáde, let's press further. Ṣe get ẹ̀? But ṣe rí ehun téèyàn bá bẹ̀rẹ̀ pẹ̀lú irọ́, tó bá parọ́ ẹyọ kan, ó nídìí irọ́ 1,000 láti fi cover ẹ̀ up. Ehun tó gbé Yomi débi tó dé nìyẹn.
Now, nígbà tí wọ́n sọ fún ẹ, they told you, you heard it, you've seen it, that this person has been released immediately. And you think you don't have that onus to tell the public that this person has been released. I'm sorry. I can't fathom it. I'm sorry. I can't fathom all these things you are saying. Because at the end of the day, if look yourself in the mirror, ask yourself, because I don't know how you guys think. I face reality. That's I love PAPARIANO platform. He faces reality. He doesn't care. Who is that person? If I see something wrong somewhere, say it. Either you like it or not, you'll be, I mean, at the end of the day, they will know that you said it that time. That time you said it. Because you say all this thing now doesn't make a little of difference to me. Because I would like to use a bad word. If you have seen it, this thing is wrong. Why can't we say it? Without seeing Yomi, because I'm supporting you. Foundation, I'm supporting it. Let's just say the truth.
Mr. Sholake, Mr. Sholake.
Please, I want to
It's very saddening.
Okay.
Mr. Sholake.
Harry, you want to ask a question on top of that? We are going now.
Yeah.
Where's Africa? Is he there?
I want to drop down and come back. Hey.
Mr. Sholake.
Okay, that's. Is Mr. Sam Jojo there? I can't see him.
No, he's not here anymore. He's not here anymore.
Okay, I've left.
Mr. Sholake, ẹ jẹ́ kí n sáré béèrè kankan lọ́wọ́ yín. Àmì ẹ jẹ́ kí n sáré sọ kankan. Let me add to what you just said now. Ṣé mọ̀ pé this justice for Mohbad, ṣé ń gbọ́ mi, Mr. Sholake?
No, mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ. I'm listening.
Ṣé mọ̀ pé justice for Mohbad, àwọn kan ní group WhatsApp tó fi máa ń bára wọn sọ̀rọ̀. Tó sì yẹn, ṣé mọ̀ pé èmi ni mo dá ọ̀rọ̀ yìí, èmi ni mo dá sílẹ̀, èmi ni mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn lọ́wọ́ ẹ̀, what's it called, Sami Jojo. Because lórí platform Lagata ni wọ́n ti sọ̀rọ̀ yẹn, I think maybe Thursday last week, if I'm right. Now, ẹ sọ̀rọ̀ kan ní ìsìn, ẹni kó yẹ kó ti sọ̀rọ̀ yẹn. Ṣé mọ̀ pé wọ́n ní group WhatsApp? Ṣé tí group WhatsApp yẹn, wọ́n máa ń bára wọn sọ̀rọ̀ ńbẹ̀. Tó bá tiẹ̀ rí information, tó bá ní any information tó fẹ́ pass, mo mọ̀ pé Sami Jojo, tó wáyé pé tòótọ́ ló ní kinní yẹn, tó mọ̀ pé kinní yẹn, or even woman is supreme tó ní kinní yẹn lọ́wọ́, tó jẹ́ pé bóyá òun ló send you whatever whatever tó ń bá jọ ṣe síra wọn, ó ti lè bára wọn sọ̀rọ̀ lórí àmá ti sọ̀rọ̀ yẹn jáde. Má jẹ́ ká fi kó bá, jẹ́ ká fi kó bá, àbí nítorí pé wọ́n fẹ́ tákù ẹ̀ gangan lọ́sẹ̀ fi ṣe sọ̀rọ̀ yẹn nísìn. Ṣé pé Yorùbá mi yẹn bóyá ó yé yín o, mi ò mọ̀ o. Ṣẹ̀gẹ́ nǹkan tí mò ń sọ? Wọ́n ti bára wọn sọ̀rọ̀ lórí wọ́n ti bára wọn sọ̀rọ̀ lórí WhatsApp group yẹn wípé má ti sọ̀rọ̀ yẹn o, kìíní kan tó má dẹ̀ pé bóyá wọn ò fẹ́ sọ náà gbà yẹn, àbí wọn ò rántí láti sọ pé.
Bóyá tó pé Yomi wá gbé ọ̀rọ̀ yẹn jáde nísìn, wọ́n ti ṣẹ̀ṣẹ̀ fẹ́ fi tackle ẹ̀ ṣẹ́gẹ́, because now tí Sami Jojo sọ̀rọ̀, èmi ni mo béèrè question yẹn lọ́wọ́ ẹ̀. Now tí Sami Jojo sọ̀rọ̀, a máa yìí máa believe Yomi lọ ni, because àwọn tó sọ pé wọ́n máa fún wa evidence, wọ́n rí evidence fún wa. Bóyá tó bá wá lọ́la, tó bá wá lọ́túnla o, wá lè fún wa.
Sorry, easy going. I think Sam Jojo is coming back up. Let me drop. Goodness sake, can you moderate on the platform there? I'll be on the comment section. I think he sent a request. And let me drop for you.
Hey,
Can she moderate properly? Please. Hey, don't go.
Ah, okay. Golden Seal, I think she's good though, but Dra has dropped. I don't know why Dra just dropped. Okay.
Easy going.
Yeah, I'm with you.
Sorry, nǹkan tó ṣẹlẹ̀ yẹn. The ọmọ game wọn tán play, but my own is
Ọmọ game tó ń play ṣe sọ̀rọ̀ ní báyìí.
Ẹ lè máa da orí àwọn èèyàn rú. I told him that day, like, Jojo, why don't you go and confirm first before you promise? Even he promised it was on Friday. I noticed here anybody will always comment section because I know on Friday they were all in comment section. Ma break it, ma break it, let it be Monday, let it be Monday, let it be Monday. But anybody wọn ní comment section. Ẹ jẹ́ ká máa wà very careful. Èmi ò ní mò ń support anybody, but ẹ jẹ́ ká máa wà very
Èmi náà tẹ̀sán pé mo support gbọ́
Ẹ tiẹ̀ máa gbọ́, ẹ máa gbọ́ mi.
Àṣìlẹ̀ ẹ Mr. Kọ́lé ní sùúrù
Why are they doing this? Why?
God of whatever, mi mọ orúkọ yín yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ má jẹ́ ká béèrè much question lọ́wọ́ Sami Jojo jẹ́ ẹ ká wá kàn fún di Wednesday. Tí yẹn tó bá ti wá rí ọ̀rọ̀ sọ, wàhálà wà lọ́rùn ẹ̀. Onímọ̀ sọ pé máa drag ẹ̀ lẹ́ẹ̀kan yẹn.
Easy going.
Mi ní sọ ju yẹn lọ.
Point tèmi, ó sọ ọkọ, point tèmi ni pé so possible kí ìwọ sọ pé wọn ti yàn mọ́lé, ẹni tán tì mọ́lé kò jáde wá sọ pé irọ́ ni wọn tì mí mọ́lé o. Ìjẹ́ ní gbọ́ lẹ́nu King White ọ̀rọ̀ àdúrà pé wọn ti mọ́lé ọjọ́ kan ọjọ́ kan. Tí wọ́n wá sọ lé
No, ó sọ pé ọjọ́ kan. No, Sami Jojo lọ́jọ́ kan náà ti mọ́lé.
Ó ní wọn ti mọ́lé lópin náà, ó ní wọn ti mọ́lé rárá ni péjọ ẹ̀ náà ló kú mẹ́.
Only 2 hours, only 2 hours, not really. But
Ẹ ọmọ tó dẹ̀ tì mọ́lé kò wá ẹ pé tó bá pọ̀ tí ọmọ ilé ọmọ ìyá rẹ̀ máa bẹ́ káàkiri báyẹn, kò tí ní wá dìbọ́ọ̀kì pé wọn ti mọ́lé.
Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Nǹkan tó ń bí mi nínú jù that which we talk about is that where is that secret court? Why is it secret?
Ṣé mo máa ẹ jẹ́ kí n sọ̀rọ̀?
Why is it secret?
Ẹ Sami Jojo, ẹ ní sùúrù.
Ẹ oní Mo sọ̀rọ̀ lọ́wọ́, ẹ ní sùúrù, mi sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ni.
Sami Jojo, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Mr. Kunle, Mr. Kunle, èmi fẹ́ challenge yín.
Ẹ má takú, ẹ má takú jàre, ẹ má takú.
Mo ti ní issue pẹ̀lú yín. Ẹni tẹ bá wà Ẹni sùúrù, Mr.
Ẹ má takú, mo mọ̀ kẹ́kẹ́ wá takú.
Solake, ẹni sùúrù, Mr. Kunle, ẹ̀yin ní tẹ bá wà Nàìjíríà, ẹ máa làgùn mọ́ mi lórí. Ẹ jọ ẹ ṣáà.
Oh my God.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ hold on, hold on, ẹ sọ̀rọ̀. Mr. Kunle,
Don't react from that point.
I know you want to tackle him. I know you want to tackle
Ẹjọ́, ẹjọ́.
Tẹ́lẹ̀ ẹ
No, don't go, don't go, don't go.
Please, please,
This is man to man matter now.
Please now, please. Sami, please.
Ẹ jọ tẹ́lẹ̀
Sami Jojo, ẹ ní gbogbo orúkọ báyẹn, ẹnu náà ní gbogbo ẹ̀ jáde.
Ẹjọ́.
Hold on, please, hold on. Hey, this is a man to man talk. Please, I beg you. Just give me one second, please.
Ẹnu ní gbogbo ẹ̀.
Mr. Kunle, ṣé lè sọ location yín kí n lọ síbẹ̀?
Alẹ́ nu ní gbogbo yẹn, ẹnu ní gbogbo yẹn sẹ́.
Ládùúgbò yín kó bọ́ta kó wá làgùn mọ́ mi lórí.
Ok, màá lágbo mọ́ ẹ lórí.
Bọ́ sí online, ẹ kàn máa ju orí ibú.
Online ló wà, online ló wà ní gbogbo yẹn.
Wà màá lágbo mọ́ lórí.
Tí
Sami Jojo, tó bá wá Sami Jojo, tó bá bí ẹ̀dá, Sami Jojo, tó bá bí ẹ̀dá, tó bá ti di ọ̀la, gbéra kó lọ sí Ìbàdàn.
If they talk both of them Hear them now, you don't drop them.
Kó wá lọ láti kó wá
I'm going to drop
tó bá ti dé Ìbàdàn, tó bá ti dé
No, we're not violent here, no.
Forget for Ìbàdàn. Forget for Ìbàdàn. Where for Ìbàdàn?
Ẹnu ní gbogbo yẹn jàre, Sami Jojo.
I've muted you people. You people should not speak.
Where for Ìbàdàn? Hold on now.
No.
Mr. Kunle.
Sami, I'll drop you. My drop here. No, don't do that. Ejo, don't do that. Ejo.
Ee,
No, leave it. Everywhere, leave it, leave it. Just leave it.
Ìwọ wá ń drag, ìwọ ń drag.
Ẹ má pè wọ́n lólè, ẹ má pè wọ́n lólè, ẹ má búyàn, ẹ má lè derogate.
Má dà sẹ́kọ̀ọ́ gbowó lọ́wọ́ Yomi? Tó gbowó lọ́wọ́ Yomi?
Ó fún ní kò tí kò gbà, ó fún, ó fún.
Mr. Kunle, Mr. Kunle, Mr. Kunle, ẹ sọ
Ó lè fún lówó náà.
Ó lè fún lówó yẹn, kò ní yẹn ò ní mí
He is working for.
No, I've dropped both of them. When you guys want to be civil, send your request again.
No. You know what? Bring Sami Jojo. They have issue with themselves.
No, because he's still upset. He just needs to calm down.
Bring Sami Jojo. Don't worry about that one. Don't worry about Kunle. I know they want to tackle. They will tackle each other because I heard about that what Sami Jojo was talking about.
Easy going. You said something. You said something that I want to.
I didn't mean to drop the job, but please, please, just let it go, Joe, please.
Ẹ mo máa repeat, ẹ má worry, mo máa repeat, ẹ má worry.
See, me,
Ẹ má bínú.
You said something.
Mr.
You said something.
Hey, hold on. Mr. Saraki, ẹni sùúrù, ẹni sùúrù.
Ní sùúrù jàre gba lọ́mọ jàjà ń ta fi wálẹ̀ sí please.
See, online. Amaja, oya, oya, oya.
Go and fight yourself outside, please.
I will not talk about it. I will not talk about it again. I will not. I won't speak about it. I won't speak about it. That's just honestly.
Sami Jojo, Sami Jojo,
I will.
Let me talk to Easy Going, please.
You're not coming to fight. You're not coming to fight. I bring you up because it's not fighting.
I'm not talking about it again now.
Sami Jojo,
I'm not talking about it again.
Okay, that's fine. Thank you.
Sami Jojo, let me tell you something.
Thank you. Carry on.
Sami Jojo, let me tell you something. You know, a lot of people respect you, right?
See, I think it's easy going, easy going. See, easy going, easy going, easy going, easy
But you know, I'm the one that asked you.
Oh God, my God.
going, easy going. You know the problem we have?
My God.
The problem we have is this. When you let people online get into your head, you know, do you get it?
They are running again.
No, before we're not talking about it. I just leave it now. A job.
Ẹ mo ti fi Mr. Kunle lẹ̀, mo ti fi Mr.
No, that's Johnny.
Kunle lẹ̀, I'm just easy going.
Yeah, don't go, don't even give any jab. Just leave it.
I'm not throwing jab.
Talk about something else.
I'm not throwing jab. Mr.
Okay, I have question for you.
Kunle, Mr. Kunle, ẹ má bínú, ó yẹ má bínú.
Money question for you.
Ẹ Mr. Kunle, Mr.
Leave Mr. Kunle.
Kunle ya, Mr.
Leave Mr. Kunle.
Kunle, thumbs up. Ẹ má bínú, ẹ má bínú. Ọmọ àdúgbò, up ọmọ àdúgbò.
Thank you. Thank you. Odabe.
Mr. Kunle, up ọmọ àdúgbò.
Oh yeah, Mr. Kunle. Oh yeah, you must say sorry so that we'll finish.
Ọmọ àdúgbò.
Oh yeah.
Mr.
Down.
Kunle, up ọmọ àdúgbò. Yeah, Ìbàdàn tí a up ọmọ àdúgbò. Ṣé máa dáhùn àbẹ́ ìdáhùn?
Mr. Kunle, are you okay?
Mo wà okay, mo wà okay, mo wà okay.
Thank you. Thank you. Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ má lọ, Mr.
Thank you. Thank you. Thank
Kunle, ẹ má lọ drag Sami Jojo ní another platform o.
A lè lọ jà ń bò mí yẹn, a lè lọ jà ń bò mí.
Ó ti tán, ó ti tán,
Mr. Kunle, ayé lọ jà ń
Ó ti sẹ́yẹ́ kó tán
you. Ẹ
bò mí.
síbẹ̀, kó tán síbẹ̀.
ṣé.
Gbogbo àjọ ń
Thank you.
Ẹ kúrò
wá
Thank you.
ó ti tán báyẹn.
oníkálukú ṣe wá justice yẹn ló different, ló yàtọ̀.
ṣẹ́rí. Ẹ jẹ́ kí n sòótọ́ kan, ẹ jẹ́ kí n sòótọ́ kan, ṣẹ́ ti rí. Mo máa ń sọ kínní, èmi tí mo ṣe ń ṣe, mi ì fẹ́ kí mi ì ní ṣe kó yẹ pé màá sọ̀rọ̀ because of pé kọ́wọn èèyàn lè like mi àbí pé kọ́wọn èèyàn lè hate mi. Ṣọ́rọ̀ mi ò yé yín. Tí n bá jẹ́ coward, mo máa ń sọ fún àwọn èèyàn, tí n bá jẹ́ coward, coward ló máa róòótọ́ tí ò ní sọ. Nígbà tí mo tẹ̀lé Wùnmí, gbogbo yín tẹ̀ wá bíbá ẹ̀ lè bá mi argue now. When I was still using Wendy Gold, ẹ Mr. Ṣọlá K, ẹ lè Papariano gan tó ní platform yìí gan, ó máa ń lé mi dànù ni. Kò yé yín. But when I saw that, okay, ọmọ, ó dà pé fact, ó ti jẹ́ kí emotions kó gbé ẹ jù. You are following emotions, not common sense, not fact. And when I started following fact, I still don't expect people to accept me, but I will just be me.
Okay, so I'm going to let me ask you a question now that we're let me
Ah, God damn it. Okay, I will answer. Okay, hey, I will.
Okay. I'll ask you a question quickly, and I don't know, I think Golden Seal will be the next person to talk, or Mr. Kunle, anybody who came up here. But my question is, without emotions, yeah, without bias, now let's just talk logically.
Okay. Yes. Yeah. Without bias, yeah.
Okay, you know me, I come from a logic point. Can you give me four strategic reasons why you are, should I use the word loggerheads?
Mm.
Why you have some grievances with Mr. Yomi Fabiyi, strategically? I don't want emotion.
Okay, strategically, the thing is this, yeah.
Yes, four. I need four.
Strategically, I will say this. If I should I start like Yomi is looking for justice, maybe 50% is looking for justice. But I started having issues, well, it's not issues, yeah. I started having kind of like doubts when I discovered what happened at when we went to Kilorukwe, the commissioner's office, because we had this conversation with the commissioner, and at the end of the day, Yomi called us that whatever we say, Kamawa Sonta, we should not talk about it. Do you understand? And there I started kind of like, why are you doing this? Why should we not talk about it and just mute? Do you understand? Because what happened at, hold on please.
One second. No, I want to help so that it makes it, we shorten it. So basically you're saying non-divulgence of information, right? Number one, is that correct?
Yes, number one.
Okay.
And two, number two is this.
Number two.
Based on the fact that I know that most of the things, the way he played it out online is not true. Like when Adura was arrested and Adura was released the same day, he came up saying he needed money for extension, blah, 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 blah. I held that to that. Do you understand? And I felt like
Okay, so number two, so we established that he wasn't being sincere. You felt that he was leading the people on.
he wasn't being sincere. Yes, he wasn't being sincere.
He was leading the people on. Okay, so would you say he was leading the people on, right?
And of course, he was leading the people.
Yes?
He was leading the people on because the people wanted information from him, and he's just too eager to give them whatever narrative they should jump on.
Okay, that's number two. Okay. Okay.
Get it? Yeah.
Right, so third one. Go to the third one.
Now, the third one is this. The third one is this. Now, when I think is he ran out of information, when he ran out of whatever. Hold on, please. Sorry. Hold on. Sorry. What's this? Okay.
I think he has a call. Just go.
Yeah, sorry. I think I have this, somebody that I needed to reply at about 7 p.m. So I skipped the message. So the third one is this. When it felt like he ran out of information, he was so eager to come to the public and give them something to hold on to. And whatever he had come to do was a pure lie, which I knew, which he himself, he knew. And these things are, I'm feeling uncomfortable with them. I wasn't feeling too do you understand? See, me, I wasn't feeling too comfortable with whatever that he is doing because he himself, he knew these things are not true. And when he came up with this phone forensic of a thing, normally, I should have kind of like, okay, I shouldn't speak about it. But I felt like this is not true. Do you get it? Now, do you know what triggered me most? Do you know what triggered me most is this? I think sometime last week, hold on, please.
The fourth one, the fourth one, the fourth one.
Hold on. What triggered me most is this. Sometime last week, he asked me this question online that so I knew about people that wanted to buy him then. And I was furious. I think I wanted to kind of like raise my voice. I think it was on Monjola's platform then. He said, Sam Jojo, so
Hold on, hold on, hold on, Mr. Samuel. So I want to help just get the heading. So basically, he showed a mistrust towards you.
yeah.
Is that correct?
Towards me, and towards me.
Okay, all right.
And he asked this question online, which I felt uncomfortable with. Asking me online that, so Sam Jojo, ṣé mo wọ́n tó fẹ́ wá pa mí gbà yẹn? And the truth is this, nobody wanted to buy you. So why do you wanted to push that narrative that I knew people that wanted to buy you? Do you get it? And it was getting too, I was uncomfortable with it. And lastly, when I discovered that everything about Yomi was lies, propaganda, and trying just to satisfy the public, I kind of like I blew up. That is just what me. I'm not speaking for people. I'm speaking for myself now.
Okay.
I'm speaking for myself.
Yeah.
Okay, so that's it. You've answered my question.
You said it. You said it.
Yeah, so Sholake, do you have questions for him?
That
Take and then Golden Seal. Right.
no, I don't have a question for him. I will only support him for.
What do you want to say?
I will only support him for like three of those answers.
Okay, all right then. Okay, go on then. Go on.
You know, guys, let's be realistic. Human beings are different. What Samuel just said, was it antagonistic? No, I don't believe it. That's that guy's trait. We either like it or not. It's his trait. That is the way he thinks, he behaves. Because when I've never worked with him, he's more closer to him than me. But from what Samuel said now, today, that's exactly his trait. Do I love him for that? Well, I would say 50-50. When you say he's lying, no, it's not lying.
Oh, it's not lying. So what is he doing, Mr. Salaki? Mr.
Thank you.
Salaki,
Thank you. You know, somebody's trait. Like, I will tell you now. I will tell you.
Mr.
I will tell you. I will tell you.
Salaki, see, I don't know.
I will tell you. Wait, wait, wait. It's not lying.
Let him answer you.
Let somebody else ask you a question.
Just mute. Let him
Let
I'm not
answer.
me
interested in what
Let him explain.
just finish my thought.
Somebody let him explain.
Let me just finish my thought. Let me finish my thought.
Let him finish.
What you just said, It's straight.
Alẹ́ yọ̀ ń parọ́ ẹni pé rọ́.
All right, now let
Mi ní interest ní nǹkan tẹ́ ẹ̀ sọ.
Ìrọ̀kọ́.
explain.
Kò ń ṣe rọ́.
Calm down.
Some people like to.
No, calm down now. Let him finish. Get one by one.
Some people like some people. It's like you don't you know you have to
Kò ń ṣe rọ́.
Sam Jojo, calm down.
A lot of people have a lot of traits.
Kí ẹ ti fẹ́ gbé yín wọ̀, Sami Jojo, kí ni ẹ ti fẹ́ gbé yín wọ̀?
Kò ń ṣe rọ́, kí wá ni? Kí wá ni?
People just let him finish now.
Thank you. Thank you. Thank you. I will tell you.
One after the other.
I will tell you what.
Let Sholake just ah.
Irọ́ tó jìnnà sóòótọ́ ni àbí? Ṣé irọ́?
Oh God. Sorry, Sam Jojo, take it or you leave it. People behave differently. No, they are lying. They want to feel big. They want to tell you what you want to hear. It's what you want to hear. But are they lying? They are doing something underground to disabuse your mind. But they will tell you they are so optimistic. When you are optimistic human being, you think somebody is lying.
Can I say something?
I will give you this.
Okay, Mr. Sholake, have you wrapped?
He doesn't have it.
Can you wrap your thoughts so that another person can speak?
He doesn't have it. People are optimistic.
Okay.
If somebody is optimistic, don't take it from him. Please.
Okay. All right. Thank you. Kunle, do you have anything to say? Go on.
Sam Jojo. Let me.
I think maybe he's receiving a call or his screen seems blurred. So I don't know if
Okay. Do you want okay? You want me to hold on? I should continue.
I don't know if he's well, if he's hearing, I don't know. That's the thing. I don't know if he's listening because if he's receiving a call, that's why I don't He's on call, so he's probably not hearing.
He's on call. He's on call now. So let him finish his call.
Well, then, okay, let Mr. Sholake continue his thoughts then because it's not addressed at him. So Mr. Sholake, continue because he's on a call.
You've caught me already, but I will continue.
But yeah, it's just because I thought you were, I was just saying wrap your thoughts. I might be sorry, sir.
What I'm saying is that when somebody is optimistic, don't take it away from him.
No, let me, Mr. Shola, let me Mr. Shola, Mr. Shola, Mr.
Yeah, yeah, I'm listening.
Sholake, let me engage you. You know what? The problem here is that the
Drop now. I'm going to drop now. And whatever assertions, hold on, please.
Please drop. Please don't drop, please.
Whatever assertion, narration you believe, I don't care.
Somebody has a question for you, Ejo.
Me ní dáhùn question kankan mọ́.
Okay, Sam Jojo, please don't Ejo now.
Ẹ continue pẹ̀lú Yomi. Ẹ continue pẹ̀lú Yomi.
Ejo.
But ojú yín máa bó.
Sam Jojo, we're having an interactive section here now.
Tẹ bá push mi jù, don't see, don't let me just, I'm calm, I'm calm this time.
Ejo, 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 Sam Jojo, Ejo now.
Ẹ má fọwọ́ kan brain mi o. Yomi, tó bá ń gbọ́, olórí burúkú ni ẹ́, ọmọ àlè olè ni ẹ́,
Ah,
ṣe pé
olè.
Sam Jojo, stop that.
no, Sam Jojo, don't do this now. Don't curse on the platform.
Sam Jojo, stop that.
Hold on,
Jojo, no,
No, don't
hold on,
I don't
do that.
Sam
like it.
let me say this.
Jojo, stop that.
Ṣe bó ló
Sam Jojo, stop that.
No, Sami Jojo,
Sam Jojo, stop
Sam Jojo, it's not nice.
all
Stop it.
that.
It's not
right, all right,
don't do that.
nice.
Don't
all right,
Sam
I don't want to drop
all right.
Jojo, stop that.
you.
do that.
Sam Jojo, stop that.
You are saying the personal attack.
Sam Jojo, stop that.
Ó dà.
Can you imagine?
Do that.
Can
Stop this.
It's not nice now.
you imagine?
Mr.
Don't
Stop it.
Kunle, ẹ má bínú.
curse.
Can you imagine?
Mr. Kunle, ẹ má bínú.
I respect you enough.
Mr. Kunle, Mr.
Mi ò
Kunle, ẹ má bínú, ẹ má bínú.
I'm totally disappointed.
ẹ
Mr. Kunle, ẹ má bínú.
I'm totally disappointed.
jókòó, ẹ má ṣe pé ẹ má ṣe ní.
Ẹ má bínú. Wọ́n fẹ́ máa sọ̀rọ̀.
Why you doing that?
Personal attack.
Mr. Kunle, wàhálà Ṣọlákẹ́ mi bá yín sọ̀rọ̀. Mr. Kunle ni mo ní mo bá sọ̀rọ̀. Mr. Kunle, ẹ má bínú.
Nítorí wọ́n ti sọ pé wọ́n máa fi gò fọ́ orí yín lẹ ṣe fẹ́ engage wọn.
No, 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 mi tiẹ̀ ṣe tiẹ̀ rí ìtí òjì kún ìtí òjì gbogbo wa ní pé ẹ jẹ́ ká ṣòótọ́ fúnra wa.
Ẹ má bínú, Mr. Kunle. Àjọjẹ. Ẹ má bínú.
TikTok ló yí gbogbo àmọ́ra wa.
Ẹ má bínú. Ẹ má bínú.
Everybody know each other this because of
Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ má bínú.
Mr.
just football.
Kunle, please talk to him whether he listen to you, Ejo.
Mr. Kunle, Mr. Kunle, ẹ bá mi sọ̀rọ̀ wọ́n ẹ má bínú.
Sam Jojo,
Mr. Kunle, ẹ ò kó tí apologize.
You can go, you can go.
ó náà mo
Mr.
No, you can go.
bá yín sọ̀rọ̀ ó náà
Ṣọlákẹ́, mi ò bá yín sọ̀rọ̀.
You are no more
mo sọ mo bá yín jà
Mr. Ṣọlákẹ́, má
stable again.
Let's
ẹ gbọ́
bá mi sọ̀rọ̀.
try and resolve it.
I'm sorry. Let him go.
Ẹ má bá mi sọ̀rọ̀, mi ò bá yín sọ̀rọ̀.
No, hold on.
ṣe
Hey, let him go.
Don't do that.
tó báyẹn.
Let's just
So that you can talk sensibly.
Ẹ má bá mi sọ̀rọ̀, mi ò bá yín sọ̀rọ̀.
It's okay.
Mi ò bá yín sọ̀rọ̀ kankan.
Let him go. Let him go.
Mi ì bá yín sọ̀rọ̀ kankan, Mr.
It's like he's
Ṣọlákẹ́. Mi ì bá yín sọ̀rọ̀ kankan.
Don't worry. Let's see.
Ẹ Mr. Kunle,
let him go.
Let's try and resolve it.
Mr. Kunle, ẹ má bínú.
Yeah?
Tẹ́tìrì, ẹ má bínú.
Okay, kò sí wàhálà.
Ọ̀rọ̀ mi, ẹ má bínú.
Yeah.
Yẹ ọmọ àdúgbò, ọ̀pọ̀ ọmọ àdúgbò, ẹ má bínú. Mr. Ṣọlákẹ́, mi ì bá yín sọ̀rọ̀ kankan.
Kò sí wàhálà, everybody.
Ó dàárọ̀, ó dàárọ̀, ó dàárọ̀, ó
Ó dàárọ̀ everybody.
Okay, all right.
dàárọ̀.
Yeah, thank you so much.
Bye, bye.
God bless you.
It's a pleasure.
Okay.
Thank you. Bye.
Okay, can I stop my moderator now job? It's late. Oh, tissue. How do you say Yoruba? Ile tissue. Uh-huh. My Yoruba is getting better. Let me drop. Please.
Annie, this is
Thanks very
Mr.
just
Ṣọlákẹ́, Mr. Ṣọlákẹ́, ẹ jẹ́ kí n sáré engage yín.
Okay.
Mr. Ṣọlákẹ́ o, ṣe tí problem ta ní ni pé ṣé ń gbọ́ mi sà?
Yeah.
Ṣe tí problem ta tún ní nínú justice for Mohbad ni pé ṣe tí àwọn WhatsApp group tó máa lọ ń create yẹn tó máa fi ń bára wọn sọ̀rọ̀ yẹn.
Ó pẹ̀lú nǹkan tó okay now, kì í ṣe pé kò fẹ́ sọ̀rọ̀ o, àwọn kan ló sáré pè mẹ́ẹ̀. Ṣó ti yé yín báyẹn? Ara nǹkan tá à ń sọ nìyẹn.
Oh, no. It's not impossible. It's not impossible.
Easy, easy going, easy going. I will say it and I will confirm it tonight. Like for him bringing it up self, also people lọ ṣe bẹ́ẹ̀ ni. I will confirm it to you.
Ṣó ti yé yín báyẹn?
It's not impossible.
We are all adults. We should be able to have our own mind. Ẹ má yẹ kó àwọn èèyàn máa ṣì wá go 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 go.
It's not impossible. It's not impossible.
Not good.
So now, ṣé tí group WhatsApp tó máa ń nìyẹn, wọ́n máa fi ń dá wàhálà lẹ̀.
It's not impossible.
Okay, you guys, you know a lot of stuff for a very long time and you didn't come out to come and say it. Ṣé tí ó ṣe lè jẹ́ pé tá a bá ń lọ sí way justice, mi sọ pé Yomi pé gbogbo nǹkan tóun náà gbé jáde yẹn, mi sọ pé 100% o, má ṣe mí gbọ́ o. Ṣé ti yé yín? Ẹ̀hẹ́. Mi ní 100% pé nǹkan tó gbé jáde right o. But the thing is, why is he now tí guy yẹn wá gbé nǹkan jáde, either àwọn screenshot ẹ̀ fún ni o, either ó ṣe forensic ẹ̀ fún forensic ni o, why now tó jẹ́ pé òkè a tún fẹ́ gba ọ̀nà míì kó pé jẹ́ ká wo bí wò lẹ́yìn tí wàá jáde pé báyìí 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 báyìí?
Easy going. Easy going.
I'm with you, sir.
Ẹsẹ̀ fẹ́ gbòòtọ́ gbóyin lálẹ́. Sàpàtàrà là ń ṣètọ́. Sẹ́yìn tó wà lẹ̀ yìí. Kò sẹ́ni tí mo sọ kan níjọ́ kan, mo sọ kan, mo sọ fún ẹni, mo ní pé just for Mohbad ló jẹ́ kí many of us ká mọ́ra wa báyìí. But gbogbo wa tá wà níbí, including me, back home, councillor àdúgbò ẹlòmíì ò lè lọ, kò lè sọ pé òun fẹ́ sáré lọ councillor àdúgbò one on one, wọn lè mọ̀ jẹ́ kó wọlé níbi tẹ́ pé ẹbí tí wọ́n mẹ́. But Yomi ti ní orúkọ before kínní over 20 years, everybody ti mọ̀. Many people ní àwọn eléré àti epo àwa yà ń pọ́nlé tá à ń wú ẹbí role model tẹ́ pẹ́ lómi wọn lè wojú Yomi ní industry. Tó bá wá bí nǹkan rẹ̀ dance level yìí díẹ̀ wẹ́wẹ́ bí díẹ̀ dẹ̀mí àrùn àpọ́nlé díẹ̀ dẹ̀ lára ń fẹ́.
Ẹ jẹ́ kí n sáré interject yín bẹ́ẹ̀. Ṣé tí èmi ò ṣe tí gbogbo wọn
Ẹ máa gbọ́ mi. Ẹ máa gbọ́ mi tí mo sọ, àìjẹ́ kí n parí ọ̀gbọ́n tí mo sọ ni pé at least àpọ́nlé dẹ̀ lára ń fẹ́ lórí tó wá ṣẹlẹ̀ yìí. Yìí tó kàn dùn mí sójà fídíò ni pé mi ń jiyàn pé o lè ní àṣírí kan lọ́wọ́, o lè ní kan fọ̀ lọ. Ó sọ náà lórí ti nítorí bí mo sọ gbà yẹn ni pé irú nǹkan tó ṣe yìí, ètò yẹn tó bínú sọ gbà yẹn ni because tápò tọ́ tẹ̀ ní kíní o, confam kò tọ́ ni. Why now ló yẹ sọ tẹ́pọ̀ kò ní ó ti yẹ pàtí kíní òkè tó wá pé kò ní issue pẹ̀lú òun àti Yomi àti ladies, kò sí issue láàrin wọn, you won't come out. Ó ní sọ gbogbo nǹkan tó sọ yìí. Wá tó wá pé gbàtí nǹkan bá ṣe tẹ́wọ́n àṣírí ẹnìkan tú, now you come out to another thing pé okay, eléyìí lọ sílé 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 sílé, which is what you know, and you keep quiet for how many months ló ti keep quiet? Tí wọ́n sọ nìyẹn, gbogbo lẹ́yìn sí ẹ sọ pé kíní kan Ọ̀yọ́ damage control gbogbo lè damage control damage control ni.
Mr. Kunle, Mr. Kunle, Mr. Kunle, Mr. Kunle, Mr. Kunle, you know what? Yeah, you are right. But the only thing is
2 days before kí wọ́n sì jọ wà lórí, ẹ máa gbọ́ mi o, ìjọ birthday wọ́n ti wà lórí, wọ́n jọ wà ní ọjọ́ birthday yàtọ̀ sàbíjọ́, wọ́n jọ wà ní platform tọ́jọ́ fẹ́yìn sí àwọn tọ́jọ́ tó máa kí fún tó máa yọ̀ fún birthday.
That is, they are not able to confront him. Those are all this things he said is your mistake. Let's be realistic. I'm not close to him, but the way he talks, the way he behaves, I can know he's straight. You can read people from afar. Everything he said is normal. Except the last one he said. I can't remember that one. But PAPARIANO is here now. I know he's straight. If he's not convinced, he's not convinced. It's very difficult to convince him. You have to be very, very sure of yourself. And if this guy is not convinced, he's not convinced.
Yomi is coming up now. I think he wants to clear some things. Yomi is here.
He's not convinced.
Uncle Sholake, Mr. Yomi is here.
Yeah. I've told you. This is straight. Because from my own thinking, everything that guy said is Yomi straight. Yomi, we don't.
Hello, good evening.
No, I will allow you to talk. Yomi, wait, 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 wait.
Don't key me. Uncle Key
You know me very well. Do you want me to speak? And Babano's platform, not your platform.
Mind you, I support you. I will support you to any length. But I will always tell you the way I feel about your trait. And anything you do, I cannot convince you. I cannot advise you. I cannot say anything about it. It doesn't worth it. You can do what you want. And I know you are independent. No matter what anybody says, you're like a woman mopo. It's good. Anybody's interference, decision, advice, you may take it on board, you may not take it. It's your trait. You just want to do what you have to do.
Can you wrap up your thoughts? Easy going guy, will you help me moderate in between? Yeah, please. Okay. All right, Mr. Sholake, can you wrap your thoughts? Yeah, wrap your thoughts so that Mr. Yomi can
If you want to talk, that's my own belief. I've listened to you, I've tried it, I've tried to see, okay, what can I do in this situation? How can I take this man? I've not been able to do it. Yeah. And it's working for you. Go ahead. It doesn't make any difference to me, personally. If somebody is
Okay, Mr. Can you leave it there so somebody else can speak now? Can you hear me?
Yeah. Go ahead. Go ahead.
Okay. Okay, Mr. Yomi, welcome to the platform. Please, I would Right, morning.
Good morning.
I'll just expect that you speak from, don't be bothered with the banter and all of that. Yeah, please, just, yeah. So you go ahead.
No, I would love to be taken up to speed because my attention was just drawn to. He said he was talking about coming to give a report today and blah blah blah. And somebody's talking about trades and
Okay, easygoing guy, do you want to bring Mr. Yomi up to speed? Because you've been here from the onset. You want to bring him up to speed?
Good evening, Mr. Yomi. Hello, Mr. Yomi.
How are you doing?
How are you doing today? What really happened is that we're on PAPARIANO platform, we just gisting, talking about life and stuff like that. And what's it called? Sammy Jojo just came in, and I'm the one that asked him the question that, Sammy Jojo, but you promised us that you're going to talk about the outcome of whatever, the evidence you got with you. And he said, oh, and everybody was just like, it's true, it's true, it's true. So that is where we started from. And then I asked him like 2-3 questions, which he said he's not going to talk about it today. I said, why? He said, because of, I thought maybe some people have talked with him or whatever. I don't know. But
okay, don't worry. I think I just want to know that side. Mobile, I made some stuff, so let me pick it up from there.
Yeah.
The only thing I will appreciate you people always do as adults, as people that actually want to, normally it doesn't really make sense strain, analyzing every day or week or 2 days on struggles. It's not really going to make any sense. You keep looking for holes, you keep looking for what have they done that is incomplete and stuff like that. And secondly, naturally, for any serious struggle, there is no way I will work with people like Sammy Jojo, all of that, because I don't know their background. It's not really going to lead to anywhere. So certainly, whatever you see with this kind of struggle, talk here back and forth, when they are not in the real topic, they will still come up with either gossips, propagandas, or lies. Thirdly, I have never met this guy in my life. I don't know what he does. He wasn't part of his struggle. He wasn't part of my team. The only time he had an opportunity to infiltrate was because we wanted to do a protest and justice concert. And he was being sent on errand by Supreme that Since I won't be there, this person should be representing me because I demanded that each platform should bring representative that will be speaking on that show. So that's number one. That's it. And then I overheard him saying, number one, that Adura was released on that same Wednesday, that they were arrested in court in Ogba, and we traveled from Ogba to Lekki. Well, any of you can choose to believe him. It's not really, I don't have a problem with anybody coming up to suddenly try to brainwash you guys and tell you what is actually obvious that you all know a total fallacy. A warrant of arrest was on them. Adura, Damola, and King White were arrested. And he keeps coming to tell you Adura was released and Damola was detained. What does that even make any sense? And even coming to say on that day, for crying out loud, the real person that was even giving money to them, assisting them to coordinate money and everything, Karimo, cannot even say Adura was released on that same Wednesday. You all know when even Karimo was talking, if there is anybody who was always online trying to speak on the update on what is happening to Adura, how to get him out, you all could see that Karimo was still on it till Friday morning, where they were even saying they want to go and obtain some six excuse, the doctor's report to get Adura out. That being said, Adura fulfilled, the police fulfilled the mandatory 48 hours detention and he was granted bail and he returned back on Monday. And it's quite unfortunate that at this stage, somebody like that, he has nothing to do with the whole investigation, he doesn't know what I was doing, could come up and tell you, I knew Adura was released on that same Wednesday. It's absurdity. And if any of you could believe that, I'm not bothered, but it's total absurdity. No, I have nothing to even drag with such a person, whether he was released that day or not, whether he wasn't released that day. It's total gibberish to me. And then if he couldn't come up with evidence, and you still sit down and believe him, because there is no way these people hold that kind of thoughts. Is it that they have a chat in their group, or somebody shouted him up and said Adura has been released? There should be a shred of evidence that will be so convincing to you that this person would have brought up and say, oh, on that Wednesday, somebody now probably shut him up, or somebody called him, or somebody gave at least an evidence to show that Adura was released on that day. Nothing of such. But if it comes to say that and you believe it, it's you, it's your choice to decide on that. And then I think I have heard him saying, well,
Okay, let me please, sorry, just repeat your thoughts, yeah, just a minute. Just want to clarify something. You see, when you say that, it's our choice to believe, you know fully well, and I know you know fully well that dealing with the public, the same way you come and give information and people, you expect people to listen to you and make their minds or have their thoughts on it. I think, that being said, you coming up now, you clarifying the facts or the things you've heard, that would be great. But you saying, okay, so because basically it's like you're saying, oh, people shouldn't believe you. And that's not, I think we all want some level of believability when we speak to people.
What is the scheme? What do you, no, in the first place, dear sister, I've never presented Sammy Jojo as a partner or somebody working with me.
So that's what
As at that time, he wasn't working with me.
Right.
It's not even in my team. He has a prerogative to come out immediately, even if he thought I was lying. The thing I'm saying is this. An arrest was made. Somebody was detained. And then if he's going to come out and tell you that such an operation, oh, he was released that day. Whether he will tell you, this is my evidence, this is it, something reason. I mean, while it doesn't even make any sense. Because throughout the arrest, the second day, the third day, everybody in the other camp, you can see clearly if Adura was released, it is not after, what's today, May, that this man will be coming to tell you that Adura was released. When the key platforms that would do anything to disgrace and to say that, oh, Adura has been released, did not even say such things. It is now that you want to believe somebody like this. Then it is, like I will say again, It's your choice and how you operate or how you reason that you can accept things like that. It's not even a competition with me and this kind of a person. And then I think he said we went to command, and because I said nobody should speak out, that's part of the things he was getting. Ah, ọmọ, ẹlòmíì. I mean, I won't use foul language or show anything. It's quite appalling. Everybody saw that we met, we were in the command, we were live. The only reason why there was no camera, people saw it. The police, the deputy commissioner of police himself said, "No, we don't want this meeting to be broadcasted. All cameras should go down before we even stop." You all saw it. And then this man still come out to tell the people, I want to believe you guys are parents, and tell you that I said, no, they shouldn't say what was in that meeting. Even if there was an instruction to say, okay, what, nobody should speak for me, my foundation on this. Make it make sense that everybody will now go out and be saying what is being said in that meeting. And the fact remains that ask him. You cannot even ask. You know, this one will get better when you ask good questions. Like, okay, now that he said don't speak anything, and you still want to say, oh, that was how you got it wrong. What was in that meeting that you think maybe Yomi is covering up that he says you shouldn't speak out? Now that he has the liberty to snitch and to say all sort of nonsense. What is my business with you not saying what you saw when you're an adult? I don't know where you came from. So if what was in that meeting is that so sacred, or like I don't want people to know it's something so special or something, he has a liberty now.
Okay, so Mr. Yomi, do you mind? Sorry, I'm not trying to distort your thoughts. So I'm Jojo, Mr. Yomi is here. If you want, I've seen your request. If you want to come up and
I can't stand.
No.
God forbid I will never be in any.
Okay, no, okay,
I will never be in any bus with you forever in my life. This one I'm doing is probably going to be the last time.
okay, that's fine. That's fine.
I'm only trying
That's fine. That's fine. That's fine.
It's gonna cause commotion here, please.
to come up here and speak with you all as adults. Are you what I'm saying?
That's
Because it's not making any sense. Oh. It's never going to make any sense. Number one, putting me side by side, talking about I'm doing something different. This man here, he's been trying to sneak around. I mean, with me and with Supreme, he's snitching everywhere. You're still comparing notes. It's absurdity.
Mr. Yomi,
If you guys want to talk, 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 it's not going to make any sense.
Mr. Yomi,
I was in a meeting and he said they shouldn't do this. He said they shouldn't do that. What kind of nonsense is all this one?
Mr. Yomi,
This one is saying he has pattern, he has kiniko, he wants to kill and shit.
Mr. Yomi,
Yomi, Yomi, Yomi, Yomi. Well, you know what?
Mr. Yomi,
Kí ni gbogbo náà?
Let's no, wait, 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 Yomi.
It's not making any sense. Must you be doing this every day?
No,
You will say this one is coming to do this. Eléyìí ò ṣe kọ́kọ́ and then compare ara wọn. Ṣó jọra wọn?
no. We can't. We can't. We can't compare you to him.
Ṣé ó tiẹ̀ jọra wọn? Nítorí èèyàn ṣe bí ewúrẹ́ tẹ̀lé yàn. Now he's coming to tell you, ọ ní kọ́ bá sọ̀rọ̀ níbì kan.
No.
Kí ni tẹ̀lé pẹ̀lú tó bá sọ̀rọ̀ pẹ̀lú commissioner?
You see,
Mr.
This man came
Yomi,
Yomi, Yomi, this is public.
about, ó ti bọ́ta sọ̀rọ̀. Ó ní, ah, it was because I follow Yomi to his commissioner, I was able to do this, so wow, I used the influence. So, and then because they saw a chat, ó dẹ̀ tún sọ̀rọ̀, and then down.
Mr. Yomi, ẹni sùúrù,
And you just come up and say, I don't believe Kiniko Yomi is this.
No, we have to ask him questions. Yomi, wait, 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 wait.
Kiniko,
You see,
I
Mr.
at least for anything,
Sọlákẹ́, ẹni sùúrù, mo fẹ́ béèrè ọ̀rọ̀
just want to tell you, gbogbo
for
kan.
rubbish, I don't know how to even place those words.
anything.
It's becoming new city.
Mr. Sọlákẹ́, ẹni sùúrù, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan ni. Mr. Yomi o, Mr. Yomi, ẹ má bínú.
I'm listening.
Mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan. Has Sammy Jojo ever worked with you before, like, because you said something, you said,
Never, never has he worked with me with what? It doesn't belong to my NGO.
so
He was representing Supreme.
have you talked with him about the just like relate about justice for Mohbad with him before?
Have I not been speaking with everybody? I come online to speak. I speak with people personally.
No, in the private, I mean in the private.
Even people I don't know, they send me messages.
That's what I mean.
I speak with people openly and privately. It doesn't mean I'm working with him.
What about Sammy Jojo?
That's why he will never know when I was going to do the arrest.
What about Sammy Jojo?
He doesn't know anything.
Okay. So that's what I.
He's not part of my team for crying. He's only trying to probably come and ask like a voyeur for the Supreme Leader. On a good day, why would I call up on him?
You know what?
Yeah, I have nothing.
We're gonna
Intelligent, nothing. I was asking that if it was my show, I would have put up a chat.
Yomi, Yomi,
I asked him. I said, "What are you doing or what have you done that made Mama Mohbad to, because you're not part of my team." Oh, and message back that you have not done anything. I don't know what you have done.
I'm still curious. Why you? I don't know. He said, because I was with her before. Is that the reason why she will shout your name? Because even when I went to arrest Adura and some, this guy, King White, and blah, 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 you are not even aware. I can't even consult you.
Yomi, you are domineering.
So what is all this nonsense all the time?
Hello, hello, Yomi, Yomi. Hello, hello, hello.
Somebody will come up and tell you because Yomi is this.
Wait, Yomi.
Ẹ rò pé tìrí ayé àti rí ẹ tó popular tẹkọ̀ọ́ ní bàbá ṣọwọ́ lára ẹ̀.
Ní sùúrù, ní sùúrù, máì. Sorry, you are domineering. Either you like it or not. You are very domineering.
Bàbá ṣe mistake ẹ̀ ṣe ni kó ẹ orí tí n bá wà domineering at this stage.
Now, let him come up.
No.
Pẹ̀lú tani?
No. I'm not going to allow that.
Pẹ̀lú tani?
Mr. Sholake, I'm not going to allow that.
Tani àti tani? Ẹ wá ẹ wo ẹ wo I just come to say that because I thought PAPARIANO was here.
It's going to cause commotion here, man. No.
All this thing is getting out of hand o. You sit down and be looking for ẹ Yomi
Yeah, Mr.
It's getting out
ṣe kíní kan, Yomi ṣe gbá kan.
Sorry, let me try to Let's keep it,
We sort it out once and for all.
Pẹ̀lú kíni èèyàn ń parọ́ fún yín, ó náà lọ bí ẹni sùúrù ẹyẹ ẹyẹ.
Mr. Sholake. Yeah.
Now look at it now. He said there is no forensic anywhere. But now you come up after over 5 days to say they are investigating it. That means pé ọlọ́pàá fúnra ẹ̀ gan ò tí, that means pé ọlọ́pàá fúnra ẹ̀ ò tí confirm fún ẹ that whether there was a forensic or no forensic. Abi? But I am in London here, and you're saying it's just screenshot. The question you should ask yourself is, how did it get to me? And even let's assume pé mo tiẹ̀ wá, let's assume pé if you all are going to be playing with serious conscience here, let's assume that I'm a rogue and I find my way whatsoever to look for serious lead that will expose the stumbling block to justice for Mohbad. So far that one of the impediments, I'm talking, one of the impediments, somebody of serious interest, somebody, even the Sholike would, has not even made an attempt to give us a screenshot. He hasn't even shown us a trait. Ẹ kò wò pé if I as an individual wá rìn débẹ̀ yẹn, these things are not on my phone. These things are not on this guy's phone. It must have been somebody. You picture where it would have come from.
Okay, so Mr. Yomi, let me ask a question.
Now, if effort, hold on, if an effort is now made, it's not even about the Lady Harry stuff.
Let me ask you a question.
We're talking about the one that involves Wunmi, the one that involves Phoebe Isola Mustafa, the one that involves the other person.
Right.
And you are now trying to say, hey, there is no forensic anywhere. You are not asking yourself, we are giving an audience to who? What is your pedigree? What is his record? Discuss his personality and picture it if you can actually even trust this kind of a person. But because you want to talk and allow, give room is social media, and this person with very dysfunctional personality and reputation is coming up to tell at this crucial stage. And then the division and diversion and unfortunate gibberish, and you are entertaining it.
No, Mr.
Putting yourself in the same place because it doesn't even make any sense.
Yomi, sorry, I have to interject you. See, because as I said before, people, it's social media. It's people have rights to their opinions. It's a public space. Anybody can say anything as long as it's not.
Yeah, you can't be allowing people to pour their gibberish on you and garbage.
No, but no, because you might.
It doesn't make any sense.
You know what? You know what? Listen, you might.
They will do the same with you. They will do the same Yomi.
No, you, Mr. Sholake, please hold on. Please hold on. You might say it's gibberish.
Èèyàn ò gbégbèsè kankan, kò ṣe kankan, ó wá ń sọ fún yín pé kiri
Mr.
Yeah, but they will do the same thing
Yomi,
kò jẹ́ ń dànù.
with you.
Mr.
For God's sake,
Yomi, Mr. Yomi, can you calm down? See, yeah?
Àwọn èèyàn
calm down.
Mr. Yomi, calm down.
rí bákan.
Mr. Yomi, calm down.
Ah,
You sent a request and I will brought you up. See, the thing you have to understand is a lot of people may not be up to speed or they may not be informed on this case as you. So whatever information people make this, go up with this case piece by piece, puzzle by puzzle. I've heard what you said, and I'm sure people have questions for you if you don't mind. I have only one question.
Puzzle by puzzle from, see, I don't know your, see, you have to understand that there is something they call integrity.
What do you say?
Hey, I don't know your background, Mr.
Right.
Sholake. If you're speaking puzzle by puzzle, somebody has been speaking since Thursday or whatever, shred of evidence he hasn't provided. You know his track record. And he's still asserting, is this he who assert must prove. He's talking about something that has been done.
Iye mẹ́ja àgbo obìnrin nìyẹn. Òun ló ń pé òun ló ń ké sí i.
Ẹ̀hẹ́. So bí òun ló yẹ kó ń wá bá yín, so ló fi wá ń ya bá yín pé ó yẹ kẹ́ máa fún un ní kankan, kẹ́ máa bọ òun, kẹ́ máa ṣe kọ̀ọ̀kan fóun.
Bóyá òun ló fà á, torí omi kì í ṣèkà o, ire ló máa ń ṣe o.
Ẹ ṣe.
Omi ò dẹ̀ kí dédé ń gbéyàn lọ. So bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ omi yẹn ní àná, torí network ò dáa, network ò dáa. So ní alẹ́, wọ́n wà kọ́ ló wá, wọ́n wà bí ìgbà tẹ́ sọ̀rọ̀ yẹn ló wá ń dá mi sí pé à ìgbà tó ń sọ̀rọ̀ omi yẹn pé mo ní yes, òdodo ọ̀rọ̀. So ó ṣeé ṣe kó jẹ́ bẹ́ẹ̀ yẹn la fi ń sọ yí pé bóyá tẹ bá padà síbẹ̀, bóyá ó wà òkè, torí tó bá yẹ pé omi ló omi fẹ́ kẹ́ bọ òun ní tẹ́ bá lọ sílùú mi náà, ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n sì máa tẹ̀lé yín kiri o.
Ẹ ṣe, ìyá mi.
Ìyẹn yèyé.
Ẹ ṣe, ìyá mi. Ẹ jẹ́ kí n clear àárín yẹn.
Ṣó yín sà?
Ẹ jẹ́ kí n clear àárín.
Ìyẹn ojú ìmíì tí mo fi wọ ọ̀rọ̀ tó wà ńlẹ̀ o.
Ẹ ṣe, ẹ ṣe.
Sá.
Ẹ jẹ́ kí n
Then two, ìgbà wo ni, ṣé ìgbà tẹ́ ẹ di kábíyèsí tán, ṣé ìgbà tẹ́ ẹ di àwọn kẹ́yọ̀ tó fẹ́ bí léèrè nìyẹn, ṣé nígbà tí ẹ ṣe mọ̀ pé kẹ́ tó di kábíyèsí, Christian, mo bèrè lọ yẹn lọ́wọ́ yín lánàá, ẹ ní Christian ni ẹ ń ṣe tẹ́lẹ̀ kẹ́ tó di, èmi náà Christian lèmi náà, gbogbo ala ní kankan tá à ń ṣe tẹ́lẹ̀ ká tó fi lẹ̀ bọ́. Ṣé nígbà tẹ́ ẹ jẹ ọba tán ni ẹ padà sí ṣẹ̀ṣe?
Christian lèmi náà ò tẹ́lẹ̀ o.
So àbí kó tó, àbí ó dìgbà yẹn kí ẹ tó, ìgbà yẹn tó di oníṣẹ̀ṣe padà? So bẹ́ẹ̀ ṣe di oníṣẹ̀ṣe padà yẹn, ó ṣeé ṣe kí yèyé kí wọ́n fẹ́ kó fẹ́ wí sí tìyín, then kó bí wọ́n ní kankan tó fẹ́ kẹ́ ṣe fáwọn tí wọ́n rí pé tó ní ẹ̀tọ́ tó yẹ kẹ́ ṣe fún wọn tẹ́ ẹ tí ṣe fún wọn.
Ẹ ṣe.
Ṣé ẹ ti bẹ olú odò, ẹ ti bí léèrè ọ̀rọ̀ nígbà tó ń ya bá yín nílùú yín?
Ẹ ṣe. Ẹ ṣe, ẹ jẹ́ kí n dáhùn. Ẹ ṣeun.
Ìmọ̀já o, olúwo Ẹ̀bọ̀ra omi má ṣe bá wa jà o.
Ẹ rí lákọ̀ọ́kọ́.
Iyemọja olú odò.
Kábíyèsí fẹ́ sọ̀rọ̀, DJ.
Má ṣe bá wa jà o. Ẹnu ọmọ kan orin yẹn bọ̀ ọ̀bọ̀ mi lára ni. So bóyá Iyemọja ń ké sí wọn náà ni.
Ẹ ṣe.
Ẹ yẹ wá láti bẹ̀ ọ̀ká, ẹ wá láti bẹ̀.
DJ máa wọnú studio, DJ máa kọrin fún màmá mi.
Ṣàngó bàbá, Ṣàngó bàbá yẹ bàbá èṣù.
Kò sí.
Ẹ yẹ wá látọ̀dọ̀ Yemọja o.
Èṣù bọ̀ wá láti
Nígbà tí yẹ
Ẹ yẹ wá o. Ìṣẹ̀dá ẹ yẹ wá láti bẹ̀ o. Ẹ wá láti bẹ̀, DJ. Kí ló dé tẹ̀sí wá?
Ibẹ̀ ní DJ ti wá o. Ibẹ̀ ní DJ ti wá o. Ibẹ̀ ni DJ ti wá. Ibẹ̀ ni o.
Ó dàbí pé mi tí ì rí súra ẹ̀ dáadáa ni.
Anyway, àti Ṣàngó àtẹ̀sù, kò sẹ́yìn tí ò ní gbára omi kọjá.
Mi tí ì ròde fọ́tò là ń wò wá tí ì rí súra. Alẹ́ ni mo rí ẹ nígbà kan, DJ.
Ẹ bá wa mú ìjẹjọ. Ẹ bá wa mú ìtọ́ni áì.
DJ ní òrìṣà omi lórí. So DJ ò wá líǹkì ní bọ̀tí ó lóríṣà omi lórí. À ń gbọ́ yín. Bàbá wa kábíyèsí, ẹ bá fún.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ bá wa mú ìdábẹ́bẹ̀ ìrànlọ́wọ́ lọ́wọ́ kábíyèsí ẹjọ́.
Ògbó àtọ́ ni.
Kábíyèsí.
Ìjáyà, ìjáyà.
Wọ́n kò wọlé yín, ẹ kò wọlé látọ̀dọ̀ yín, bàbá DJ.
Ẹ ọdún ìjáyà ni.
Bàbá no, bàbá DJ, bàbá DJ
Bóyá kẹ bọ́ síta, kẹ wọ WhatsApp padà.
Ẹ jẹ́ kí n sáré dáhùn, ẹ jẹ́ kí n sáré dáhùn ìbéèrè wa kún. Ẹ ṣé gan ni. Ṣe rí lákọ̀ọ́kọ́ ní Gàdùmọ́ ní ìpínlẹ̀ Kogi, àwa kọ́ la nílẹ̀ ẹbẹ̀ o. Kì í ṣe ilẹ̀ yìí káàárọ̀ òjíire o. Ilẹ̀ àwọn Tápà ni o. Wọ́n gbà wá síbẹ̀, wọ́n gbà wá sí ibẹ̀ tí a jẹ́ ọba káàárọ̀ òjíire lórí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire tó wà bẹ́ẹ̀.
Bàbá, ilẹ̀ wa ní Kogi State.
Ọmọ Ifẹ̀ ni wọ́n nà, ọmọ Tápà ṣe bí ọmọ Ifẹ̀ ní Tápà, ṣé wọ́n wá yàtọ̀ sọmọ kóòtù òjìrè ni? Ọmọ Ifẹ̀ ni wọ́n nà ó. Àwọn náà ọmọ Ifẹ̀ ni wọ́n, ẹja má máa yọ Tápà kúrò o. Ọmọ Ifẹ̀ náà ni wọ́n, àwọn Ọ̀yọ́ yìí náà ló dá wàhálà lẹ̀. Ṣé wàá náà ran Ọ̀yọ́ náà lọ́wọ́ nígbà tí Fúlàní kógun jà wọ́n? Tí ò bá ṣe Tápà ńkọ́, ṣé àwọn ọmọ kan tó ń jọ̀yọ̀ lé nìní?
Kábíyèsí, kábíyèsí, ṣe ń gbọ́ mi sà? Hello.
Network kábíyèsí wà báyìí.
Mr. Adé, Mr. Adé, à ń gbọ́ yín, ẹ gbóhùn sókè.
Èmi tẹ̀ fẹ́ béèrè kankan lọ́wọ́ kábíyèsí ni.
Network wọn dàbí pé network wọn ò wá.
Ẹ network wọn yẹn ò ń dá, ó dà pé ọ̀kan pè wọ́n. Ẹ network wọn yẹn ò ń dá. Nígbà tó bá gbọ́ wa, à ní bínú ni. Tó bá ti gbọ́ wa, à ní bínú. Network wọn yẹn ò dá ń gbà mí.
Torí èmi mo fẹ́ béèrè lọ́wọ́ wọn pé àwọn tápà tán ló fún wọn nílẹ̀ ń bẹ̀ yẹn, ẹ̀yà tápà wo ni tàwọn yẹn? Torí ilẹ̀ ibi tó ń sọ yẹn náà, tá bá ní ká wò láti ilẹ̀, èyí tó pọ̀ jù ní ilẹ̀ ibẹ̀ yẹn, ilẹ̀ Ọbàtálá ni. Yẹn lè ṣe fẹ́ béèrè lọ kábíyèsí pé ẹ̀yà tápà wo ni ti àwọn tó fún sọpọ́ fún àwọn nílẹ̀ bẹ̀.
Network ti já wọn. Ah.
Network yẹn
Ẹ bá tap ṣé wọ́n jáyàn ní àbí network ni?
Ọmọ Yorùbá ló fún wọn lẹ̀.
No, tápà ọmọ Ifẹ̀ ni wọ́n nà, wọ́n ń ṣe pé wọ́n ń ṣàjòjì náà. Ẹ jẹ́ bá a tap kí ní network ti já gbogbo àwọn èèyàn dànù.
DJ, kò ń ṣe gbogbo tápà ní kóòtù ìyẹn. Mo ṣe fẹ́ béèrè pé àwọn tápà wo ló fáwọn
Gbogbo ọkọ ẹ.
Kábíyèsí, ẹ pè mí, mo lówó tí máa yá yín. Mo dẹ̀ ní nǹkan tí máa fún yín, ẹ pè mí. Ẹ má fojú kéré mi o.
Òótọ́ ni.
Mo korò bí ata bàbá. Bàbá kábíyèsí, ẹ pè mí. Kò jù bẹ́ẹ̀ lọ o. Owó tèmi máa yá yín nìyẹn o.
Kábíyèsí, ẹ káàbọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Jẹ́ kí yá ọ lówó ni.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ìyá wa
Kábíyèsí, ẹ káàbọ̀.
Àgbọ̀ yín.
Ẹ ṣé, mo dúpẹ́. Ìyá wa Mercy, bóyá bàbá ni wọ́n àbí ìyá, mi ò sọ pé ọmọ Kogi ni mí o. Mi ò fìgbà kankan sọ pé Kogi ni mí o. Mo sọ fún
No, wọ́n sọ pé wọ́n sọmọ Kogi o.
Mi ò sọ bẹ́ẹ̀. So ìyẹn bẹ́ẹ̀.
Ilẹ̀ tẹ wà, ilẹ̀ Oòduà ní, ẹ gbàgbé.
Àti gbọ́. Kókó jùlọ bẹ̀ ni wípé ààyè ò gbà wá níbi tá a wà yẹn, nítorí wípé wọ́n ń treat wa gẹ́gẹ́ bí second citizen. A ní freedom rárá. So tá a dẹ̀ wá sí, a ní freedom, ó dẹ̀ tún jẹ́ orí ilẹ̀ wọn.
Ta ló ń wo Awíkonko? Ok, ah. Ok, mo ti ń dà pé Fẹ́mi.
Tíbi tẹ́ bá wà bá tẹ́ yín lọ́rùn, ó wà òkè. Bọ́ ẹ sì pè mí. Màá fún yín nìkan tó gbowó lọ. Orí adé, kábíyèsí bàbá.
Ẹ ṣeun.
Kábíyèsí, ṣe ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín.
Ẹ nǹkan tó fẹ́ bẹ̀rẹ̀ sà ní kábíyèsí ni pé ibi tẹ́sọ́ pé wà tẹ́ ní ilẹ̀ àwọn tápà yẹn, ẹ̀yàwó nú àwọn tápà?
Àwọn Bàṣà, àwọn Bàṣà.
Ok, àwọn ló ní side ibi tọ̀dọ̀ tí yẹn.
Bẹ́ẹ̀ ni, àwọn Bàṣángẹ̀.
Àwọn yẹn ò ní fẹ́ treat yín bí ara ilé.
Àwọn
Bàbá, ṣé àwọn ló fẹ́ dé láwàní sí lórí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ kábíyèsí, ẹ má bínú sà ọ. Ibi tí ẹ wá wà yẹn, Ibi tí ẹ wà yẹn, ṣẹ́yìn ni first leader ń bẹ̀ fún àwọn káròjìrè?
Fúlàní ayé àwọn ìjẹ.
Bẹ́ẹ̀ ni.
Àbí àwọn kan ti jẹ oyè yẹn kẹ́yìn tó kàn yín bẹ̀?
Irọ́ o, èmi làkọ́kọ́ ń bẹ̀ o, èmi ni àkọ́kọ́.
Ok, ó ti yé mi bẹ́yẹn, ó ti yé mi, ó ti yé mi.
Àwọn èèyàn wa ò dẹ̀ ready àti padà síbẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ kábíyèsí, àwọn tẹ́ni wọ̀nyí rẹ́dà tó padà síbẹ̀ yẹn, àlàyé lẹ̀ ń ṣe fáwa. Àwọn tẹ́ ń sọ ẹ gangan lọ́mọ nǹkan tójú àwọn rí, àwọn ló mọ nǹkan tójú àwọn rí, tẹ́yìn náà dẹ̀ lè sọ díẹ̀ ń pa ẹ̀. So tí àwọn kan bá láwọn ò padà, a nílò láti blame wọn. Kí dẹ̀ nìdí ni pé ó ṣáà ní nǹkan tójú àwọn ọmọdé akẹ́kẹ́ rí náà kan tó padà sífẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ń ṣe àwa ọmọ káàárọ̀ òjìrè ni pé bí Mọdákẹ́kẹ́ ṣe padà sífẹ̀ kò ń ṣe nǹkan tí ò dáa, ṣùgbọ́n èèyàn wà á lè kúrò níta kó délé wálé, kó wá délé bàbá ẹ̀ yẹn, kó wá máa dà lérú. Ọmọ àlè ló ń ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Tó kábíyèsí, àmọ̀ràn tí máa fún yín sà ni pé ẹ bá àwọn èèyàn yín sọ̀rọ̀ sà. A ní fẹ́ kí ọ̀rọ̀ tọ̀dọ̀ tí yín náà wá padà dàbí ti Mọdákẹ́kẹ́. Wọ́n tàpá sọ̀rọ̀ ẹ̀. Àmọ̀ràn tí máa fún yín nìyẹn, kábíyèsí.
Ẹ ṣé, mo dúpẹ́. Nígbà tí Mọdákẹ́kẹ́ ò débi tán wà, Kò sí ìwé àjọsọ, kò sí ìwé àkọsílẹ̀. Nígbà táwa ó débi tá a wà, àwa níwèé àjọsọ o, a níwèé àkọsílẹ̀ tí ààyè ò gbà, táàyè ò gbà wá láti tàpá sí orírun wa.
Ó ti wà ókè.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kábíyèsí, kábíyèsí, ó dá sà, ó dá bó tiẹ̀ ṣe rí bẹ́ẹ̀ yẹn. Kí dẹ̀ nìdí ni pé tí ò bá kí ń ṣe ìwà tí àwọn ọmọ Mọdákẹ́kẹ́ wù, èyí tẹ̀yìn sọ yìí, ó ṣeéṣe kó má wáyé pé bóyá kẹ́ ẹ sọ̀rọ̀ kẹjọ tọ́ ọkọ̀ bí àjọsọ, torí pé kí ni Ifẹ̀ tẹ̀yìn wà yẹn, àtàwa táwa ń ta, àtàwọn tó wà ń lo òyìnbó, àtàwọn tó wà káàkiri àgbáyé tó jẹ́ ọmọ káàárọ̀ oòjíire, àjọ ní àjọ àkójọ pé ọmọ Ifẹ̀, àjọ ní Ifẹ̀ yẹn ni.
Ọmọ fẹ́ gbogbo wa. Àjọ nífẹ̀ẹ́ ní ẹ̀ náà, the same thing náà ni.
Àjọ ní ni.
Ilé ló máa nílé.
So pé kábíyèsí, pé ẹ padà sí Ifẹ̀ yẹn, ẹ má ríra yín bí àlejò. Ilé lẹ padà sí, ilé lẹ padà sí, ilé lẹ padà sí.
Ilé lẹ padà sí. Bàbá lẹ́yìn ìta náà ṣèbí ilé lẹ máa wá. Ẹ káàbọ̀.
So ilé lẹ padà sí, bí gbogbo ẹ dẹ̀ ṣe máa jọra wọn, tí ìdàgbàsókè máa wà, ìyẹn ló kù sẹ́yìn bàbá wa lọ́wọ́ tẹ́ jẹ́ kábíyèsí.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọlọ́run á dẹ̀ fún yín ṣe.
Ẹ ṣé gan ni.
Ká jẹ́ kí àlejò wa sọ̀rọ̀. Ọlátúnjí Sharafadeen àbí orúkọ yìí ó lágbára, Sharafadeen.
Ok. Ẹ jẹ́ ká mú ìfún ọkọ sọ̀rọ̀.
Gbóhùn sókè o.
Ẹ jẹ́ ká mú ìfún.
À ń sọ̀rọ̀ ọmọ ilé sí àníìdálejò owó ló wà díje.
No, èèyàn kan ló gbé wọn wọlé, èmi kọ́ mo gbé, but ẹ jẹ́ kó sọ̀rọ̀ ńgbà yẹn bó ti gbé wọn wọlé. Sharafadeen, ẹ gbóhùn sókè.
Ẹ káàárọ̀ sir, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, mo ẹ káàárọ̀, mo kí gbogbo ilé o.
Ẹ káàárọ̀.
Yes sir. Mo ń bá yín lọ ní mi tẹ̀wọ̀n pé mo tẹ̀ ti wọlé. So mo ń bá yín lọ ní mi tí mo ní fẹ́ sọ, so mo mi tẹ̀wọ̀n pé mo ti wọlé already. Ẹ ṣé.
Àbọ̀ ẹ̀yin lẹ send request nípa ẹ fẹ́ sọ̀rọ̀ náà.
Ẹ ah mi mọ̀ bẹ́ẹ̀ ọwọ́ mi tẹ̀ ni.
Wọn ò mọ nǹkan tó fẹ́ sọ mọ́ nìyẹn, lè já wọn kọ́ máa bá wa lọ láti
Mo ń bá yín lọ mi.
Ẹ mọ̀ tẹ́ wọ́n sọ wọn.
ìsàlẹ̀.
Ok.
Irọ́ ẹ fílẹ̀ ìwé làbúrò mi.
Ṣé ọmọ Ọ̀yọ́ ni yín ni? Ọmọ Ọ̀yọ́.
Àwọn ọmọ Ìjẹ̀bú lèmi, Àgọ́-Ìwòye Ìjẹ̀bú-Òde lèmi.
Òkè ìtọ́rọ̀ Ọ̀yọ́ ló máa ń yọ kanlẹ̀.
Ọmọ Àgọ́-Ìwòye Ìjẹ̀bú-Òde lèmi.
Ẹ ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, mo fẹ́ tọrọ àyè ni pé
Ọ̀yà yọmọ.
Ẹ lè já, mo wà ní comment section, mo wà ní comment section.
kí n relax díẹ̀ torí a ti wà ní tó one báyìí
Ok, ẹ all right sir.
Ìyá.
lọ́dọ̀ wa ń bí.
Méje lọ́dún lọ́dọ̀ tàwa ní kábíyèsí, ẹ lọ relax. À ń bẹ lẹ́yìn yín bíi ké.
Kábíyèsí, ẹ ṣé gan gidi.
Ẹ ṣeun bàbá mi.
Ẹ ṣé gan.
Ẹ̀mí ọlọ́gùn o tẹ́ ẹ wá sórí ètò yìí. Ẹ̀yin náà rọ́wọ́ wa láṣẹ ìdílé Dùmarè.
Ẹ ṣé gan.
Àwọn alálẹ̀ bàbá wo ò ní fi yín sílẹ̀.
Àṣẹ.
Wọ́n á máa lé yín ní ọ̀ní bá yín láṣẹ tàwọn abiyamọ.
Àṣẹ òdùsọ.
Láṣẹ àwọn abiyamọ ìlú bàbá mi nílùú Ẹ̀gbá, nítorí bẹ́ẹ̀ làwọn abiyamọ wà. Wọ́n á máa lé yín ní ọ̀ní bá yín. Nítorí ara obìnrin lẹ ti jáde, wọ́n á máa lé yín ní ọ̀ní bá yín.
Àṣẹ, àṣẹ, àṣẹ,
Ẹni tó bá dẹ̀ náà òun máa bá yín kú mọ́jọ́ mọ́lẹ̀, ọ̀ lè rí yín mú.
àṣẹ,
Bẹ́ẹ̀ ni, ọ̀ lè rí yín mú.
àṣẹ,
Wọ́n máa máa lé yín ní ọ̀ní bá yín.
Ẹ ṣé o.
Àbí tí yóò bá ṣe ní obìnrin lẹ ti jáde, ṣùgbọ́n tó bá ti jẹ́ ní obìnrin ni, wọ́n á máa lé yín ọ̀ní bá yín. Wọ́n á lé yín títí wọ́n á tún fọwọ́ ara wọn ṣera wọn ni, láṣẹ tàwọn abiyamọ.
Ẹ
Àfi táwọn abiyamọ ò bá sí nílùú Ẹ̀gbá ló kù, ṣùgbọ́n táwọn abiyamọ bá ń bẹ nílùú Ẹ̀gbá tó jẹ́ pé ìlú Ẹ̀gbá lọ́ fi tẹ̀dó sí, kò sí nǹkan kan tó máa ṣe yín. Ṣùgbọ́n ẹ máa ṣe dáadáa lọ ni o, dáadáa ni ẹ máa ṣe o. Dáadáa ni bá wà, dáadáa ni ẹ máa ṣe o. Iṣẹ́ àwọn bàbá wa tẹ́ ẹ gbé dání tẹ́ ẹ ń ṣe, òun ni kẹ́ máa ṣe. Ẹ má yí padà nídìí iṣẹ́ yẹn. Àwọn bàbá wa tẹ́ iṣẹ́ àwọn bàbá wa tẹ́ ṣe ń pariwo, tẹ́ ṣe ń ṣiṣẹ́ àwọn bàbá wa yẹn náà ni kẹ́ máa ṣe. Elédùmarè á rọ gbogbo àwa táwa lórí ètò yìí. Elédùmarè máa ràn wá lọ́wọ́. A ní fi yín sílẹ̀, Elédùmarè ò dẹ̀ ní fi yín sílẹ̀. Alálẹ̀ ìlú Ilé Ifẹ̀ Odùduwà tó jẹ́ bàbá bàbá wa kò ní fi yín sílẹ̀. Láṣẹ tẹlẹ́dùmarè, láṣẹ tàwọn tó ní wákàtí ọ̀wẹ̀, láṣẹ tàwọn abiyamọ, láṣẹ tàwọn tó digun mẹ́rẹ̀ẹ̀rin ayé mú. Bàbá, ẹ lọ sùn, ohun ayọ̀ lẹ́ sùn, ẹ̀yin lẹ́ borí gbogbo wọn.
Ayé ọwọ́ wa ló wà. Ayé ló dùn ún.
ṣé o. Ó dáa o, ẹ ṣé, mo dúpẹ́ o. Lágbára Ọ̀rúnmìlà alágbàwí wa, gbogbo yín náà pátápátá báyìí, wọn ò ní fi òkú yín ránṣẹ́ sílé.
Àṣẹ.
Ẹ wá ní kánjú kú,
àṣẹ,
Àṣẹ.
ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ náà.
àṣẹ.
Àṣẹ. Àṣẹ.
Ajé ògúngúnú sọ sọ ajé
Ẹ̀rọ kábíyèsí ẹ̀rọ ẹ̀jẹ̀ tó kábíyèsí.
Bàbá lówó ti dé à.
àfi ibùdó o.
Kábíyèsí.
Hello, ẹ jọ̀ọ́.
Owó ti dé, òkú ti dé, gbogbo ẹ ti dé. Ah, kábíyèsí, ẹbí tí kò dé. Ẹ máa wo kábíyèsí. Bàbá àdìgẹ́ pè mí.
Bàbá ẹ lọ sùn.
Ẹ máa rí nǹkan tẹ́ ìrírí láyé. Kábíyèsí.
Ẹ ṣáà wà sórí ètò wa.
Ẹ máa rí nǹkan tẹ́ ìrírí láyé. Ẹ máa rí àṣírí ayé, bàbá.
Ẹ jọ̀ọ́, ẹ bá drop account yín.
Ẹ má gba àwọn Muslim yẹn láyé kan kọ́ sáré sọ̀rọ̀ yìí.
Ẹ bá drop account yín fún Adéwà, bàbá kábíyèsí, ẹ jọ̀ọ́. Thank you, sir.
Ẹ ṣeun.
Yes, sir.
Ẹ ṣeun.
Àwa la fẹ́, àwọn ọmọ Oòduà la fẹ́ fi nǹkan kékeré ránṣẹ́ sí yín, torí látìgbà tẹ́ ti wo orí ètò, ẹ béèrè nǹkan kan, ẹ béèrè anything, ẹ sọ pé ká ràn yín lọ́wọ́, ẹ kò wọlé wá ní látànà tá ti ń gbọ́ yín. Ṣùgbọ́n ẹ bá wa fi àkáǹtì yín ránṣẹ́ sí Queen, ṣó ti yé yín? Nǹkan kékeré náà táwa bá ní títí ọ̀sẹ̀ máa fi parí, àfiránṣẹ́, ó kéré ó pọ̀, ẹ̀rí. Ṣùgbọ́n àwa ò ń post nǹkan táwa bá fún yàn. Àwọn olówó 5,000, ẹ mọ̀ pé yà ló ń jẹ wọ́n fún yàn 5,000, post ẹ̀.
Àdẹ̀fẹ́ kẹta 5,000 ní ẹ̀ padà kẹ́ fún ní 10,000.
Àbí o bàbá, tẹ bá ní àkáǹtì ẹ̀ lọ́wọ́, ẹ bá wa fún ní 10,000 padà. Ṣó ti yé yín? Kẹ́yìn náà wá post ẹ̀ padà. Ṣó ti yé yín? Kẹ́ ẹ post ẹ̀ ipe ẹ fún ní 10,000, ó fún yín 5,000 ní 3 years ago, ẹ̀yin náà máa fún ní 10,000 padà. Ṣó yé yín? Ẹ̀hẹ́n, owó ẹ̀ Ẹ̀hẹ́n, interest ti gorí owó ẹ̀.
Owó ẹ̀ interest.
Ṣó yé yín?
Ó máa ṣe o. Ah, this life, Nàìjíríà.
Ayé.
Ẹ jọ, ẹ má gbàgbé ilé o, ẹ má gbàgbé ilé o.
Èrò à ń bọ̀ nílé tó bá ti
Àṣẹ àwọn àgbàgbélé làwọn máa ń sọ̀rọ̀ báyìí, ẹni bá ṣe ń jà everyday.
Bàbá, tá a bá gbàgbé léṣẹ́kù mọ́lẹ̀, a máa kó sí wa nínú, a máa bá yín sọ̀rọ̀. Ìyá aláyàwó làwọn jẹ́ yín bíbá.
Àìgbàgbé lé.
Ilé báyìí làbọ̀
Nǹkan kò gbọdọ̀ ṣe yín.
Bàbá, àṣẹ táwa bá pa mí ló múlẹ̀ ní tá a bá fún ní, tá a bá sọ̀rọ̀ àṣẹ sí, kò sẹ́ni tó lè wẹ̀ àfi tẹ́lẹ̀dùmarè bá.
Kò gbọdọ̀ ṣe yín.
Àwọn tó wà Naija lágbàgbé bó ṣe jẹ́, àwọn tó wà lẹ́yìn òkun àgbàgbé lè. Àwọn tó wà Naija lágbàgbé bó ṣe jẹ́, nítorí pé Fúlàní ti rúpọ̀ mọ́ mi níbẹ̀.
Àgbàgbé lé.
Even though
Àwọn tó wà lẹ́yìn òkun àgbàgbé bá ṣe jẹ́ o.
Kábíyèsí, ojú kòkòrò ọlọ́fin lọ fẹ́ Fúlàní, àwọn ò fẹ́ Fúlàní. Ọkọ tiwa wá láti Ìjẹ̀ṣà, àwa wá látẹ̀gbà, àwọn tó fi Oǹdó, àwọn ò fẹ́ Fúlàní.
Ó kó ọmọ Yorùbá ló, ó kó ọmọ Oòduà lójú. Ó tún bàjẹ́
Ẹ jẹ́ kí bàbá lọ.
Ó dà, ó dà, ó dà, ó dàárọ̀ o, ó dàárọ̀ o.
Sir. Ẹ dàárọ̀
Ó dàárọ̀ bàbá o.
Bàbá mi àsùnjí o.
Àṣìjì kábíyèsí ti jáde nù, bàbá ìjayà.
Bàbá Oòduà nation ló go ibà, ó kó ọmọ Oòduà.
Ìyá àbẹ̀rọ yín gan ti sún.
Ó dùn tó kó yíbo lọ àkókò mọ́là.
Mummy hi.
Bàbá ìjayà ló kọ́ Oòduà lójú.
Yorùbá tún ní
Ní ajá, ibi ò tí gborí kì í yẹn o.
Yorùbá tún ní epo tí wọ́n máa ń lò tó kó máa ń lé bí wèrè.
Ẹlẹ́kùn àlùdé mà.
Ẹ káàbọ̀ bàbá, ẹ kújọ́ mẹ́ta.
Tó lè wà ó kó ẹ̀ máa dúró bí sọ̀dá.
Báwo ni iṣẹ́?
Ìjayà, Yorùbá níṣẹ́ lọ́wọ́.
Ìjọba pẹ̀lú à ń pòṣì à ń pòṣì.
Yorùbá níṣẹ́ lọ́wọ́.
Elédùmarè á ràn wá lọ́wọ́, kò ní sí wa, kò ní rẹ̀ wá.
Bá máa fún wa ṣe.
Ṣé wàá pàṣẹ?
Iṣẹ́ ìdùnnú.
Kábíyèsí ló dá ló ń gbogbo púpọ̀ Oòduà lójú.
Látàárọ̀ mo kí gbogbo ilé o.
Ojú ajá.
Ẹ káàárọ̀, báwo ẹ̀yin tẹ́ sọ̀kalẹ̀ ní wọ́n náà èkó lẹ́wà kí wa káàárọ̀.
Oko lè gba gidi ó wà.
Ọlọ́run.
Ìgbà tó ń sọ̀rọ̀ oko ni mi
Sẹ́yìn náà ti ń lo mutashi ni.
Ẹbú wà, ọṣẹ wà.
Ojú ajá ló fi kí yín látàárọ̀.
Ṣebí ẹ mo sọ fún yín pé
Lọ́pọ̀lọpọ̀.
Èmi ò mọ nǹkan tẹ́ ń sọ, Baládé o.
Ṣebí mo sọ fún yín pé ìyá yìí ò ní padà wá.
Tí ìjà yóò sọ ni pé nǹkan wà lẹ́tẹ̀ẹ́ pé gbagidi ní tó bá ti lò báyọ̀ máa tó gbagidi.
Ó jájà nù.
Bàbá mi gba.
Babaládé, kí lè tún sọ?
Ṣé Yorùbá, ṣé Oòduà náà ní tiwọn ni?
Ṣé Yorùbá ló ní? Ṣé Yorùbá ló ní àbáwọn Fúlàní?
Àbí Brantashi lẹ́yìn náà ń lò?
Máa ń dò yẹ ẹ̀pà
Nǹkan tí bàbá Aládé sọ̀rọ̀ máa
Ṣé Brantashi lẹ́yìn náà ń lò?
Tùráyà lọmọ láti ilẹ̀.
Eléyìí kọjá Brantashi, ìbòkun Haúsá ni.
Tùráyà lọmọ láti ilẹ̀.
Èmi gan kí tó jí nǹkan tí mo ní, ó ti dìde, ó ti ṣàlélúyà.
Ó máa dìde láàárọ̀ fún ara ẹ̀, ẹ ti gbé sára lálẹ́.
Ó gbọ́ ti hallelujah kí tó hallelujah, ó ti kọ́kọ́ máa jí.
Ẹ̀yin lẹ́ máa bẹ̀ ẹ́ tó wálẹ̀, ẹ máa bẹ̀ ẹ́ tó wálẹ̀ tí màmá.
Àwọn ẹ̀fọ́ àgọ́ ń jẹ́ sí gbogbo nǹkan táwọn gan ń lò. Brantashi láyé bo.
Tó bá dìde tí màmá ò bá gbà, ẹ kọ̀ bọ́ra sí òwò tí màmá kan máa rí tó dúró.
Ṣe káàárọ̀, ó ti kọ́kọ́ ṣe, ó ti kọ́kọ́ ṣe hallelujah.
Màmá bá máa hallelujah ni tó bá rí sójú tó dúró gbangba.
Nǹkan tí Mr. Alade like kan máa gbọ́ nìyí.
Ah, kò sẹ́ni tí ò like ẹ̀.
Ẹ̀sùn lè.
Babalọlá ṣe ń pull leg mi.
Ó tẹ̀ ń dó fúrọ̀ gan, ó kó ẹ gbọ́dọ̀ lè.
Ẹ̀sùn lè mi.
Ojú ajá ṣe ń pull leg mi ni.
Ọmọléèwé wà ń bí báyìí o.
Ẹ má dán o.
Ẹ ṣọmọdún 12 lálẹ́ yìí ni.
Ẹ má jọ ẹ má jọ
Ọmọléèwé wà ń bí báyìí o.
Ẹni kò lọ sùn ọjọ́ mi ò mọ sẹ́yìn sẹ́yìn wá
Ẹ má dùn fúrọ̀ o. Má dùn fúrọ̀ o.
Aago 2 òru ti lù o.
Èmi ni o.
Gangan ni kẹ́ máa dùn.
Máa fẹ́ tó ìyàwó ẹ̀ tí ò bá gbà kọ̀ bọ́ sí òwò kó jẹ́
Èmi ni o.
Màámi, ìyá màámi, ẹ lọ sùn gbà yẹ ọ̀tẹ̀ bá jẹ́ ọmọdé o.
Tóbò yẹn bá ti
Ṣé tẹ̀tí bímọ táwọn ọmọ yìí ti graduate lè wá sọ pé ìyá ọmọdé ẹ jọ o.
Jẹ́ kó rí sójú, máa sáré látọ̀.
Ẹ wá kọ̀ wá kọ̀ wá.
Akọ̀ wọlé ní zoom. Àwọlé zoom.
Kọ̀ sókè ni.
Ọlọ́run ló ní ló yẹ fóònù. Tó bá jẹ́ mi ló yẹ fóònù, gbogbo nǹkan tẹ́ sọ yẹn, ó máa gbọ́, yóò máa gbọ́. Àwọn ọmọ mi yóò máa Àwọn ọmọ mi á sọ pé, "Mummy, ṣé this is Oòduà nation you talking about?"
Wà nínú ẹ.
Tó bá jẹ́ tókò Yorùbá rọ̀ ẹ wọ́n mi.
Àárò ọdún àdẹ́sọ náà ni.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan, reality has to be speak. A gbọ́dọ̀ sọ nípa reality.
Mummy ayé fọ́ ni.
Reality lélẹ́yìí.
Ṣé fẹ́ sí mi?
Ó kọ́ ọmọ Yorùbá tó lè gbogbo ilé ayé.
This is Yorùbá nation you are talking about.
Pọ̀ ní right now.
Ẹ mọ̀ pàdùn wà ní kíní tá à ń sọ, ẹ mọ̀ pàdùn wà ní kíní tá à ń sọ yìí. Adùn wà bẹ́ẹ̀, ó ládùn nù.
Tí kò bá
Kò sẹ́ni tí ò ń gbádùn ẹ̀, obìnrin gbádùn, ọkùnrin gbádùn ẹ̀.
tí kò bá tí wet kò lè Tó bá tí wet, ṣó ti yé?
Àwọn òbò kan ní wet dáadáa. Ah, ó gbọ́dọ̀ wet.
Ìgbà yẹn gangan ni ó máa ń da.
Màá dẹ̀ ní kó lọ sọ̀ kó padà wá kó lọ
Ṣẹ́ni tó bá ti wet yẹn, ó lè gba orí baby.
Mummy ẹ tó bá tẹ wéjú lóko ẹ ní túmọ̀ ẹ̀ fún wọn ni ṣé mo pé ìwọ làwọn ń sọ sí wọn, ẹ ní túmọ̀ ẹ̀ fún wọn.
Ẹni sùúrù, ṣẹ́rí tó bá ẹni sùúrù, ẹni sùúrù, tó bá lubricate yẹ, ó lè gorí ọmọdé. Òbò dẹ́rùbà okó kankan dẹ́rùbà obìnrin láyéláyé.
Rọ́bà ni.
Tó bá ti wet, anything ló lè gbọ́ bẹ̀, but tí ó bá ti wet yẹ, tó bá ìgbà yẹn ló máa pariwo ló máa pariwo pé "Ah ah."
Àní tó bá wet, wá ní kó lọ wet àbí kó
Ẹ mọ̀ pé tó bá yìí dry, tó bá ti wet, tẹ́ bá ti ó máa ah, ó máa dùn, ó máa dùn, but tó bá ti wet yẹn, ẹ̀kọ́ wọ bẹ̀.
Ìlà kò ní wọlé.
Ẹ mo mọ̀, mo ní no, tó bá ti wet dáadáa tó bá
Ẹ má sọ ní Yorùbá torí àwọn ọmọ tó ń sòyìnbó tó yẹ pé òyìnbó nìkan ló ń gbọ́, kí bàbá wọn àti ìyá wọn kọ́ lọ́ máa translate ẹ̀ fún wọn. Tó bá wù wọn ò kọ́ translate.
Ọmọ ló gbọ́.
Tó máa translate tó bá wù wọn kọ́ sọ lédè
Ìwé mi yìí sí, àwọn ọmọ mi gbọ́ Yorùbá, ṣùgbọ́n ọ̀lẹ́ sọ ọgbọ́n Yorùbá ló ní ló yẹ fóònù. Speaker ní kíní, àwọn ọmọ mi gbọ́ Yorùbá, ọ̀lẹ́ sọ ni.
Ló bá yín ṣe tí yín nìyẹn. Elédùmarè ló bá yín ṣe bẹ́ẹ̀.
Ọlẹ́dùnmarè ló bá ṣe, Ọlọ́run ló ní ló yẹ fóònù.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyá wa, ẹ máa ń gbádùn sọ, ẹ máa ń gbádùn ẹ̀.
ló máa ń ló máa ń gbọ́ Yorùbá.
Ẹ máa ń gbádùn ẹ̀, ọkùnrin àwọn náà ń gbádùn ẹ̀.
Ìwọ ló máa ń gbé de wọn Àwa dẹ̀ la fà á tó fi ń lè sọ.
Kò sẹ́ni tí gbádùn ẹ̀ nù wa. Ẹ bá bó ṣe ti yọ kúrò, á ní mọ̀ yọ, yọ kúrò, mọ̀yọ́, mọ̀yọ́, á ní bẹ̀rẹ̀ sílẹ̀ síbẹ̀.
Àwa la fà á tó fi lè sọ, àwa la fà á.
Kò sẹ́ni tí ò gbádùn ẹ̀ nù wa. Ẹ ti ẹ̀yin obìnrin àtẹ̀yìn àtàwọn ọkùnrin.
Second daughter, first daughter mi máa sọ fún mi.
Wa ni.
Ah, ẹ ti
Ó ṣẹ̀ṣẹ̀ wọlé láti ọ́fíìsì mi. Á sọ fún mi pé, "Mummy, this is Oòduà nation you talking about." Á máa sọ fún mi bẹ́ẹ̀.
Ìjayà. Ìjayà.
Ara ẹ̀ náà ni mummy yá, ara ẹ̀ náà ni.
Ẹ̀yin mo máa Ìjayà, ẹ̀yin lẹ corrupt Babalade. Babalade ò ń sọ̀rọ̀ báyìí tẹ́lẹ̀ o.
O ṣáà ní pé wọ́n ló wá sọ̀rọ̀ jù, wọ́n ló wá sọ̀rọ̀ jù bí o ṣáà àbí wọ́n sọ fún
Ara ẹ̀ náà ni.
Ẹ̀yin lẹ corrupt, ẹ̀yin lẹ corrupt Babalade.
Ẹ reality náà ni, reality náà Reality náà
Ẹ ti corrupt máa kò dá o. Bọ́ kò dá o, Babalade, ìjayà ti corrupt yìí o. Ẹ sọ̀rọ̀ báyìí tẹ́lẹ̀ o.
Mo máa ń sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ pé wọ́n sì lè wá ẹ̀ náà ni.
Ẹ sọ̀rọ̀.
Babaládé ò sọ̀rọ̀ kẹ̀ DJ.
Ẹ sọ̀rọ̀ kó, ẹ sọ̀rọ̀ kó.
Babaládé lọ̀gá wa, ó tí ká wọn mọ́.
Ẹ sọ̀rọ̀ kó àtòkò báyìí, ẹ sọ̀rọ̀ kó àtòkò
Ó ti wà lára rẹ̀, Babaládé.
Ẹ sọ̀rọ̀ kó àtòkò báyìí.
Ó wà lára Babaládé báyìí.
Ọjọ́ ẹ̀ sọ
Mo máa ń sọ bọ́yẹ̀
Ó wà lára, ó ti ó ti sọ̀kalẹ̀ sí wọn lára báyìí.
Babaládé lọ̀gá wa,
Ó rìn wọ́n ní káàkiri báyìí.
Ó rìn wọ́n lálẹ́ yìí.
Dáadáa.
Ṣébi Babalade, ṣébi ṣẹlẹ̀ wá, ṣébi ṣẹlẹ̀ wá,
Máa gbọ́ bí DJ ṣe ń sọ̀rọ̀ ọ̀gá wa.
ṣébi ṣẹlẹ̀ wá, ṣébi ṣẹlẹ̀ wá.
Àjọ òtẹ̀ ìdáhùn ìyá wa.
Babaládé ni number one.
Ibi iṣẹ́ ló wà.
Babaládé ni number one.
Babaládé ní number one nídìí ìsọkísọ.
Babaládé ni number one.
Babaládé o, ìjayà number one.
Yorùbá pariwo Yorùbá nation ìgbà míì báyìí, èmi àti àjọ máa bẹ̀rẹ̀ báyìí. Babaládé ni number one. Àwọn ni number one.
Irọ́.
Ẹ fẹ́ tíráì.
Ìyá mi mọ̀ mi ráyè.
Wọ́n wà mo ní yá Babaládé wà níbi iṣẹ́, ọmọdé wà lẹ́gbẹ̀ẹ́ wọn bó ṣe wà yẹn. Ó tó ṣẹlẹ̀ tó fi ń sọ̀rọ̀ fatafata báyìí.
O ò tí ì ká ọmọ
Ọmọ wà lẹ́gbẹ̀ẹ́.
Ibi iṣẹ́ ni gbogbo àmì nìkan mo wà.
Ó dẹ̀ kó yẹ ká ọmọ lè ní díje oúnjẹ ẹ lójú.
Ah, ẹ dẹ̀ mọ̀ pé àwọn iṣẹ́ yẹn wọ́n dẹ̀ lágbára, wọ́n mọ̀ tí wọ́n sọ. Àwọn iṣẹ́ yẹn, àwọn ló ní gbogbo bí débẹ̀ débẹ̀. Àwọn ló wà.
Àwọn náà mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Àwọn ló ń ṣe pàrọ̀ yẹn.
Ṣé ń lọ gbé mi débẹ̀?
Ó yé wa, ó yé wa.
Kó mi gbé mi débẹ̀.
Àwọn ní security àwọn ọmọ ìwà yẹn débẹ̀ débẹ̀.
Gbé mi débẹ̀.
Àlàní débẹ̀ débẹ̀.
Ọ̀pọ̀ ló fẹ́ security lẹ́nu iṣẹ́.
Àlàní débẹ̀ débẹ̀. Ó ga.
Ọ̀pọ̀ ló fẹ́ security lẹ́nu iṣẹ́. Tó bá dá wọn dúró pẹ́rẹ́, security yẹn ti tán.
Àní mo dẹ̀ já sí live kan lédi ẹ̀dẹ̀ sọ
Bẹ́ẹ̀ ni o.
Díje o tí gbọ́ pé sọ́ọ́ ti gba pátá ẹ̀ rí, àmọ́ tí gba pátá ẹ̀ rí.
ẹ máa gbọ́. Àní ìjà, àní mo dẹ̀ já sí live kan lédi ẹ̀dẹ̀ sọ pé láyé ọwọ́ yìí, èèyàn tó bá sọ pé kí n má rì, orí burúkú ló máa bá bí ṣe wà yìí, single ni bàbá kú. Ṣé orí tó pé tí
Ìwúrẹ́ pè wo ló jẹ́?
Ìyẹn náà dà.
ẹ máa gbọ́, ó ní tó kó bá wò ó ló ẹni kó lọ wọkùnrin ta kó dẹ̀ lóhùn kó tún lè lọ.
Òun ti yan tiẹ̀ nìyẹn.
Ó ní nǹkan tó ń fẹ́ nìyẹn. Èèyàn ó ní márèjì tó ń ṣe àwọn ìṣàkóso pé
Ó kàn máa dà, ó kàn máa dà ṣe ló dé.
I just enter now to see and I help when I finish.
bí ṣe já síbẹ̀, àní bí ṣe já síbẹ̀ báyìí, bí ṣe já sí láì
I just enter
Ó kàn máa dà
kọ̀ọ̀kan,
now.
ṣeré náà ni. Ìyẹn náà
mo kọ ẹ máa gbọ́, mo kọ kọ́sí pé níbo la já sí.
Yeah, I just on now.
Ó ní ọ̀nkú ṣe ṣèrè wá ní mo ní níbo lẹ́yìn náà já sí, níbo lẹ́yìn wá gbọ́.
máa dà
Mo kọ pé àwọn obìnrin kan wọ́n ti ya wèrè, gbogbo wọn ti ya wèrè ní kọ́mẹ́ àkọ́kọ́ pé irú platform ti lè.
You told me I can on the toilet if I to see. No, I coming from outside.
Ah, ó mọ program kan báyìí tó wà tí màá kan báyìí máa wà tó máa ń ya òkú.
Ẹ mọ̀ pé
I don't meet anything. I want to put something inside and record it
Tó máa ní kó wọlé,
tí wọ́n
I can see.
tó bá wọlé wàá sáré dógò oúnjẹ yẹn gangan.
nǹkan tí wọ́n láti ní Nàìjíríà nìyẹn náà. Báwo lè fẹ́ kó jẹun?
Wọ́n máa ya òkú púpọ̀ tó yóò jà sórí program.
Àlọ́jọ́ kan platform kan náà wà, àní wọ́n dẹ̀ wẹ̀, wọ́n dẹ̀ wẹ̀ ní live, wọ́n dẹ̀ wẹ̀.
Báwo lè fẹ́ kó jẹun? Tí wọ́n ń tà nìyẹn náà.
Bọ̀bọ́ yìí dẹ̀ máa sọ fún ẹ pé kọ́ wọn ló máa tún kọ́ lọ wẹ̀.
Jíjẹ jíjẹ àti tí wọ́n ń tà nìyẹn sẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ máa domi sáà pé wọ́n máa bára sùn sí òwò.
Ẹni tí wọ́n ń tà ní Nàìjíríà nìyẹn sẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ máa bọ́ sí ibà tí wọ́n dẹ̀ máa lọ wẹ̀.
Wọ́n láti jẹun, láti jẹun.
Wọ́n wá domi gbogbo ọyàn wọn ló máa ṣó báyìí. Àti like àpò
Láti gọ́ọ̀mẹ̀ntì ò pèsè iṣẹ́, kílẹ̀ expect? Wọ́n láti jẹun náà. TikTok, orí TikTok náà ti ń jẹun.
orí TikTok
Ṣé ẹ fẹ́ kẹ́bi lu pásítọ̀ pa ni? Má jẹun.
Ẹ fẹ́ kí ṣe wọ́n léṣe ní Nàìjíríà ni. Wọ́n láti jẹun, kò síṣẹ́, kò síṣẹ́.
Kọ́ jẹun.
Lórí TikTok.
Ṣé ò sí?
Gọ́ọ̀mẹ̀ntì ò fún wọn níṣẹ́ kankan.
Ẹ mọ̀ ṣé tí TikTok yìí iṣẹ́ tó ti fọ́ ọ̀pọ̀lọpọ̀ báyìí kì í ṣe kékeré.
Gọ́ọ̀mẹ̀ntì ò fún wọn ní allowance láti jẹun. Ẹ̀tọ́
TikTok iṣẹ́ tó fún
Bàbá bísíǹsì
bá ti ní
ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ kékeré.
tó pawó bí aṣẹ́wó.
ní tí wọ́n bá ti ní wọ́n máa ta nǹkan bá ti ní fi jẹun náà ni. Tí wọ́n bá ti ní náà máa fi gbà nǹkan tí wọ́n ní, wọ́n máa fi gbà á.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n máa ta òbò, wọ́n dẹ̀ ta ọyàn, gbogbo ẹ̀ náà máa ta. Lójú screen, bí bá ṣe fẹ́ sí ni.
Orí
Bá ṣe fẹ́ sí ni, wọ́n ti lè
Àwọn kan tí àgbẹ̀ prógráàmù wọn prógráàmù wọn làwọn yẹn okó àtòbò.
orí kan ó láwọn orí kan wọ́n máa ń gbórí kan ní Nàìjíríà tó bá lọ ságbo àwọn aṣẹ́wó pàtẹ òògùn kó lè tà kó dìgbà
Àwọn ìwádìí pé prógráàmù tiwọn lórí TikTok okó àtòbò ní prógráàmù tiwọn lórí TikTok.
àwọn ní program, àwọn lórí TikTok, ó pọ̀, ó pọ̀ yapa, yapa.
pàtẹ òògùn kó lè tà.
Okó àtòbò yapa sí, ó yapa sí TikTok, okó àtòbò orí tábìlì.
Wàá pàtẹ òbò ni o, wàá pàtẹ òbò sórí TikTok.
Ẹ̀ẹ́dẹ̀ máa rí bó ṣe máa sọ bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń sọ pé wọ́n pàtẹ òbò ojú ajá.
Yes,
Obìnrin mi ló ń sanwó okó, ló máa sanwó sperm.
bẹ́ẹ̀ni,
Ṣe mí gbogbo bá
Bẹ́ẹ̀ ni,
exactly now.
ṣe fẹ́ ni òun ṣe pọ́kùnrin nìkan
Yeah,
bẹ́ẹ̀ ni.
ló ń sanwó ẹ̀. À ń pàtẹ òbò báwo?
exactly.
Tó bá lè lù mí dé.
Pàtẹ òògùn kó lè tà, wọ́n máa ká gbogbo òdì sókè ní.
Gbogbo ẹ̀ ní gbogbo wọ́n lé kò lẹ̀ sórí igbá ni right now.
Obìnrin àtọ́wẹ́ kò máa jó ẹ, obìnrin àtọ́wẹ́ kò máa jó ẹ, ó lè máa jó ẹ, àmọ́ àwọn kò máa jó ọkùnrin, wọ́n jọ ọkùnrin lálùfẹ́.
Gbogbo àtòkò wà ní
Ṣẹ́rí ẹ jẹ́ ẹ ìjayà, ẹ jẹ́ ká sọ reality.
wọn
Ṣẹ́rí nǹkan táwọn obìnrin nídìí wá fún ni pé ẹ okó kẹ bá wọn sùn, àti tó bá rí èyí tó bá rí ṣe, èyí tó bá lówó láàárín wọn kò nílò owó ẹ̀, ó kàn nílò kó ni, ó ti tán.
ṣe Nàìjíríà nìyẹn síṣẹ́ wọn láti jẹun.
Nǹkan tó nídìí ẹ fún nìyẹn, kò nídìí ẹ fẹ́ ní tì mọ́.
Exactly. Exactly.
Àníkan tí gbogbo wọn ti dìlé nísìnyí nìyẹn, most of them o, most of them. Ẹ tí wo YouTube kan, mo rí èèyàn kan dẹ̀ send fídíò yẹn máa yẹ ó dà pé òun àti ìyàwó ẹ̀ wọ́n ń jà.
Nàìjíríà ń ṣe èrè lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ bá mọ̀, wọ́n ń ṣe èrè lọ́wọ́lọ́wọ́.
Ìyàwó ẹ̀ bí iṣẹ́ máa gbọ́ àti bí máa ṣe ń tú ẹrù ìyàwó ẹ̀ ni ó kàn wọ́n àkànni nígbà tó máa tú ẹrù ìyàwó ẹ̀ débi kan, bó ṣe rí dídò
Kọ́ máa lóríṣiríṣi.
Wọ́n kọ̀ bẹ̀rẹ̀ sí ní ká dídò gbogbo ẹ̀ ọkọ̀ bá kó.
oríṣiríṣi kó different size, àti tó lọ àti èyí tó gùn, 11 inches, 15 inches, kọ́ọ̀fù bálákọ́ọ̀fù, gbogbo ẹ̀ lórí bẹ́ẹ̀ ló wá ìyarí sí.
Gbogbo ẹ̀ dídò different sizes. Yes. Bẹ́ẹ̀ni.
Kí ló dé? Kí ló dé? Kí ló fi gbogbo kó báyìí ṣe nínú wardrobe ẹ?
Tó ń tà Nàìjíríà ń ṣe nìyẹn, ẹ̀sìn iṣẹ́.
So tó máa sọ fún ẹ ní pé Wọn bára wọn sùn, wọ́n máa sọ pé ó ti rẹ̀, ó ti rẹ̀. Ó wá sọ fún woman yẹn pé níbo ló ti wá rí kíní ìlú, ṣé nínú ilé tájọ́ ń sùn, tájọ́ ń gbé?
Àṣé mummy tí ló rẹ̀ pa kí daddy tó dé.
Ó ti lọ rẹ̀ ọ̀dà, bóyá inú bathroom tó bá ti lóun wẹ̀ lọ́wọ́, bóyá inú bathroom ló máa lẹ̀ mọ́, ló máa sáré sí.
Màmá akànrà gbá sí, akànrà gbá sí.
Kí ló tẹ̀yìn obìnrin ṣe ń ṣe bẹ́ẹ̀ fáwọn ọkùnrin? Kò dáa, kò dáa. Ọbẹ̀ yìí
Ẹ bá wa dáhùn sí ẹ̀yin ìyàwó tẹ́ wá, ẹ̀yin ìyàwó tẹ́ wá bí ẹ dáhùn sí.
Ìyá rẹ̀
Ẹ fi òkò jẹ wọ́n níyà, kí ló ṣẹlẹ̀, kí la ṣe?
Èmi á dá yín Kí ló mẹ́yìn náà tẹ́ fi àwọn yín sílẹ̀ sílé tẹ́yẹ pé àwọn ọmọ tó máa ń fi ẹ̀ṣin mí kọ́ ọ̀yàn yẹn lẹ máa ń wá kiri.
Ẹ fòkò jẹ wọ́n níyà, kí la ṣe?
Ẹ máa wò pé ìyàwó yín kò darúgbó nínú ilé.
Wọ́n fi build.
Sọ tí àwọn ilé bá darúgbó lọ́dọ̀ títí yín.
Kò darúgbó.
Ẹ lè máa dókò kan náà everyday, ó máa pa.
A lè máa dorí sí ọbẹ̀ kan náà.
Àwọn lè máa dógò kan náà every day náà, ó máa sún wa náà.
Ìjayà.
A lè máa dógò kan náà every day, ó máa sún wa.
Ìjayà àti ibi tó ti lọ wá lọ yẹn, ẹ lè bá dókòwò ògùn kan náà, ó máa pọ̀ kúrò.
A gbọ́dọ̀ máa jẹ ẹ̀gúsí, ká jẹ ẹ̀gúsí díẹ̀, ká jẹ ẹ̀fọ́ díẹ̀.
Ẹ̀yìn kẹta tẹ̀lé yìí máa dé oríṣiríṣi.
Àwa náà ń jẹ ẹ̀fọ́ díẹ̀, à ń jẹ díẹ̀, à ń jẹ ẹ̀fọ́ díẹ̀, à ń jẹ gbogbo ẹ̀ díẹ̀ díẹ̀.
Ìjayà tí ó bá kọ́ ṣe pé ẹ.
Àwa náà àjọ ń jẹ díẹ̀ díẹ̀. Ẹ̀yin jẹ lọ́dọ̀ obìnrin mi, àwa náà dẹ̀ jẹ lọ́dọ̀ ọkùnrin mi.
Tá a bá ń jẹ ẹ̀fọ́ gbogbo.
Ẹ̀yin jẹ lọ́dọ̀ obìnrin mi, à ń jẹ lọ́dọ̀ ọkùnrin mi.
Ṣe pé tó.
Ẹ so ṣé ẹni sùn tó obì ẹ̀yin mọ̀ ìrìn àrè rìn, ṣùgbọ́n mi ò gbọ́dọ̀ rìnrìn àrè. Èwo ló sọ pé
Àwọn ṣe ní o, ìyá mi ò sọ mi o. Ọkùnrin nìkan ló láyé.
Ọkùnrin nìkan ló ṣe.
When I meet the stumbling block, ṣé mi ò back out? So Yomi pẹ̀lú pé mi ò ní foundation.